Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làbíjọ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Ayé gbẹ̀gbẹ̀.
Alhaji.
Ẹ jọ, ẹ jẹ́ kó yẹn lọ sókè. Eléyìí gbọ́dọ̀ lọ sókè by force.
Ó gbọ́dọ̀ lọ, èmi gán
By force. Ṣẹ́yìn náà mọ̀ kí ló fà tẹ́ fi rò pé oyin gbọ́dọ̀ lọ òkè?
Ẹ bẹ pé bẹ́ẹ̀ bá jí làárọ̀ tí ó ṣàgbára, agbára á jẹ́ kí ara gan lọlẹ̀.
Agbára máa ń jẹ́ kára ó lọlẹ̀.
Tí agbára bá ti dọ́wọ́ èèyàn báyìí, Ọlọ́wọ́ jẹ́ kéèyàn lágbára tá kéèyàn ṣì wà wò.
Bẹ́ẹ̀ ni.
Agbára yẹn á jẹ́ kí ara gan dùn pé agbára ti dé.
Ẹ rántí.
Agbára yẹn dé lówó.
Agbára lówó. Ok, agbára yẹn owó ni.
Owó ni.
Ṣé ẹ ti wá lágbára ni?
Ṣé rí tí obìnrin máa ń kanra mọ́kànnú lépọ̀ ọkọ mi ọ̀dọ̀ ọkọ mi ọ̀dà, ọkọ olówó lọ́wọ́ ni.
Lóòótọ́.
Àwòtọ́ ni.
Ọkọ ò lówó lọ́wọ́ ni.
Olówó lọ́wọ́ ni. Mi lè ṣèyàwó kẹta, mi lè ṣèyàwó kẹrin.
Máa yẹn ò lówó lọ́wọ́ ni.
Lówó lọ́wọ́ ni.
Ok, ọ̀rọ̀ kẹlẹ́mọ̀ tó gbé wáyé.
Mi lè gbélé olórogún, máa yẹn ò lówó lọ́wọ́.
Kò lówó, ó mì pé tó bá di gbẹ́ni ẹ sọ́hún, kí ló fẹ́ sí ìfún ẹ?
Kí ló fẹ́?
Ọ̀ya dádì.
No, choose mọ́tò tó wú ẹ̀ tí mi ò tí ì rà.
No, Ẹ tiẹ̀ mọ́ tó fọ́ ni ìgbà tí ẹ bá ti pè pàdé mọ̀lẹ́bí.
Bẹ́ẹ̀.
Dádì, ẹ bá mi bi táwà léèrè, kí ló fẹ́ tí mi ṣe fún?
Àwọn sì jẹ́ pé orúkọ sísítà mi lẹ́wà lo ẹlẹ́wà lo ẹwà lo táwà.
Láti iye táwà lóòótọ́.
Mo lẹ́gbẹ̀ẹ́ tí ń jẹ́ táwà. Àìsàn wọn yà aṣọ wọn àbọ̀ kan fẹ́ràn àti rìn.
Pé Ẹ bá ń bi táwà pé kí ni ó béèrè tí mi ò fún.
Oníjàngbọ̀n ni wọn.
Ṣé bàbá wa ní asituli látọ̀ ẹ táwà ọ̀rọ̀ lọ́gbọ́ tí ayé bọ̀bọ̀ sọ yìí.
Kò sì sọ lẹ́yìn rẹ o.
Sọ pé kí iṣẹ́ yẹn ló ti sọ jọ, ṣé ń tọ́jú ẹ lóòótọ́? Ń tọ́jú mi. Ṣé lóòótọ́ ni pé tó o bá bí ní nǹkan Ń fún
Yín fún ọ. Ẹ̀yin.
Kì í pé kì í fún mi ní nǹkan ní máa ń fún mi. Kí láwádé tó fi ń bínú pọ́ fẹ́ yàwó mi? Kò sọ fún mi pé wọ́n fẹ́ yàwó. Èmi náà sọ fún yẹ pé fẹ́ yàwó mi.
Alówó yẹn ò tí ì tòwó ní sẹ́.
Kò sówó ni.
Kò tí ì tòwó, owó oúnjẹ nìkan ni ọkùnrin yẹn sì ní, owó ò tí ì tòwó. Nígbà tó ní fẹ́ kẹta, fẹ́ kẹrin ní oṣù kọ̀ọ̀kan, ìyàwó wo ló sọ̀rọ̀ síta pé àáwò.
Kí tiẹ̀ sẹ́ni tó tóbi ẹ̀ ń bá ti sọ̀rọ̀ wọ́n kàn ní.
Wọ́n tó fẹ́ fẹ́ keje gan, wọ́n ní àwò ta ló sọ̀rọ̀.
Pé ẹ dákun, ẹ ń bá wa ní ẹjọ́ ẹni tí ò bá fẹ́ kọ́ náwó òkè, ẹ ń bá ti náwó báyìí, wọ́n kàn ní bó ṣe náwó yẹn máa náwó lọ lé yín.
Alájọ ọkọ ya ṣàníyàwó eleganza ká ló sọ pé kíni alájọ kò owó òtòwó ní.
Ẹ wá ń bọ̀rọ̀ kan bọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní Ẹ lówó lágbára.
Owó lágbára. Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ wá ti lágbára lónìí?
Alájọ, agbára wà o.
Agbára ti dé.
Agbára ti dé o.
Ibo ẹ ti lágbára?
Ìyẹn sọ pé agbára dé wo, agbára ṣẹ́jú tí wà yìí, ẹjẹ́ lò ṣẹ́jú ẹ mọ̀ ní tí wọ́n ló dé lónìí. Agbára mi lè mọ wọlé kan agbára wọn. Agbára ṣẹ́jú yìí.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Lọ́wọ́lọ́wọ́ yìí.
Ìyẹn ni pé ẹ jí rí agbára lónìí.
Mo jí rí agbára.
Ibo lágbára ti wá?
Kí kálájì gan kẹ ìwà ń bẹ̀ kí ìwà ń bì ní.
Kó ń kálukú wà láàyè ẹ̀.
Mo lè lo agbára ní ìṣẹ́jú tá a
Tá a wà yìí, ó ti yé mi. Àbí náà kódà yìí ní kọjá báńdì yìí. Ibo lágbára ti ayọ̀jú? Ẹ mọ̀ tó ń tó aṣọ ṣe.
Àtọ̀dọ̀ lọ́lí bẹ́ẹ̀ ṣe pé kọ́ máa pè o.
Ok, ẹ fẹ́ design ọkọ̀ mi fún ọ lọ́tọ̀.
Ọ̀tọ̀ ni mi sì fẹ́ jẹ́ kí ẹ bá mi pè bẹ́ẹ̀.
Ibi tágbára yìí dé.
Ibi tágbára ti jí ká mi lónìí.
Ó ti yé mi.
Wọ́n á fẹ́ lu agbára yẹn bó ṣe wù mí.
Ṣé agbára yẹn ṣé yóò sáré jẹ́ kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ ibi tágbára ti wá?
Ìwọ náà mo fẹ́ gbàgbé mọ́ ẹ mọ́ kọ́ mi ní.
Kí n máa tó ti yé mo ti dá a lẹ̀.
Ẹ máa wo Ẹ ti ní pé kílódé tó ń tọrùn aṣọ ṣe.
Mo ti dákẹ́, mo ti dákẹ́.
Ibi tágbára ti wà.
Ok.
Ọ̀dọ̀ ẹ excellency.
Ẹ mọ̀ tó ti fi.
Ẹ jọ̀ọ́.
Ó ti yé mi, ó ti yé mi.
Alhaji, ẹ jọ̀ọ́.
Ó ti yé mi, ó ti yé mi.
Ọ̀dọ̀ ẹ excellency.
Ẹ.
Mọ́mi wa lọ́lẹ̀ pop mama metro káfàtà. Ṣé pé mo ṣe pé kò sẹ́ni tó pè Ẹ̀hẹ́n.
Kó àgbọ̀ rí. Àtúgbọ́ yẹn rí.
Agbára nù.
Agbára ní jẹ́ bẹ́ẹ̀.
Agbára ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ọlọ́run dákun mọ́ fún alágbára.
Ẹ̀mí pé tẹ́ bá ṣe MC, Aláàjì tó wọlé dé nísìn, kò síbi tó wọlé sí tí èyí ò kì í mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ aláàjì ti jókòó, ṣùgbọ́n agbára ló ń jẹ́ bẹ́ẹ̀ pé tó wọlé o, ẹ ti ń fún lágbára nù.
Wọ́n mọ̀ pé kíkì yẹn máa yàtọ̀.
Kíkì yẹn yàtọ̀. So excellency wa, mọ́mí wa, the only matron of QH worldwide, mọ́mí wa káfàtà, excellency mọ́mí Lollipop original one. Èmi nìkan ní o, ẹ má débi ẹ tẹ bá pẹ̀lú ajẹ́ ẹ̀sán fáìnù.
Ó ti yé mi.
Bẹ́ẹ̀ni.
Mo ti dákẹ́.
Ibi lágbára yẹn ti wá.
Kókó náà ọ̀rọ̀
Lágbára yẹn wá ti wá ni pé kò wá ní rẹ tó fún àwa lágbára.
Àmín.
Bẹ́ẹ̀ni.
Pé kò ní rẹ tó fún yín lágbára.
Kò ní rẹ tó fún wa lágbára.
Àmín.
Agbára yẹn ni pé wọ́n fún wa lówó.
Wọ́n tawọ́ sí yín lórí.
Wọ́n táwọ́ sí wa lónìí, ó wá jẹ́ Jímọ̀.
Jímọ̀ olóyin.
Jímọ̀ olóyin.
Ah, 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 owó Jímọ̀ lẹ́mọ̀ gbà.
Owó Jímọ̀ aláwa gbà yẹn. Àwa dúpẹ́.
Ẹ jẹ́ kí bí wọn ò tiẹ̀ rojú TJ, ẹ jẹ́ kí TJ náà dúkọ́ ní ibi ìkànnì máikrófóònù yẹn. Ọ̀ya, ẹ jẹ́ kí TJ gbẹ́nu sí máikrófóònù kan tó bá ti súnmọ́ wọn jù láti kàn fi dúpẹ́.
Mo ti gbẹ́nu sí.
Ẹ ọ̀ya.
Lollipop Mama.
Ẹ.
Ìyá dáadáa. Àwa náà àrọ́wọ́ yín o.
Ẹ̀yin náà rọ́wọ́ wọn.
Àmúrọ́wọ́ wọn.
Lónìí Jímọ̀ olóyin.
Lóyìn Jímọ̀ olóyin yìí.
Ó tún dọ́dọ̀ TJ náà.
Ó dọ́dọ̀ mi o.
Ah, ẹ ní pé ẹ mọ̀jà yìí bọ̀bọ̀ fọ́ ogun ilẹ̀ nu.
Ọ̀sẹ̀ sọ́dọ̀ tèmi Ah, èmi náà ga, èmi náà wà.
Ẹ̀yà ọ̀yà ẹ̀yà ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Kí la wà, ṣé èèyàn mọ gbowó dáná, ṣé ẹ tó fún lówó ní kábàámọ̀ pé wọ́n fún lówó báyìí?
Àtọ́dọ̀ tẹ̀gẹ́tẹ̀ tí wọ́n kì í ṣe ìpẹ́ fún mi lówó kan dáná bẹ́ẹ̀ lè tí mo pa.
Torí irọ́ àti ẹ̀gbọ́n pé owó ọ̀hún èmi kọ́ mo wulẹ̀ ní wọ́n kàn ó ní stop over lọ́dọ̀ tèmi.
Tí màá jókòó dáadáa fún program, ẹ lè sọ pé wáyé tí mi ò jókòó dáadáa.
Pé ṣe bówó ti wọlé.
Agbára wà, Alájì o. Ìrìn tíjọba máa rìn ní November last year kọ́ ló rìn ní ìsìn.
Ọ̀hún, irọ́, ó yàtọ̀.
Ẹ tí iná ti rí báyìí.
Ọyún ó yàtọ̀, àmọ́ ẹ wá rìn ìrìn tó fi jẹ́ pé tẹ́ ẹ bá náwó yẹn tán, tẹ́ ẹ fi ní kábùkù.
Torí ẹ̀ lèmi náà ṣe sọ pé irú agbára tí mò ń lò kì í ṣe agbára tí màá lò títí tí lè fi ṣú ni, torí tí wọ́n á ní kí n máa lò bẹ́ẹ̀ títí tí lè fi ṣú yín kàbùkù.
Ọ̀dà mọ́mì wa lọ́lí màmá.
Bẹ́ẹ̀ni.
A jẹ́ pé gbogbo àwọn òṣì àwọn ọmọ yín.
Àtótónu wa.
Ẹ jẹ́ ń pè bẹ́ẹ̀ kó lè yí mọ̀mọ́. A jẹ́ pé gbogbo àwọn ọmọ yín ń dúpẹ́ tó fi dórí TJ ní o. TJ náà dúpẹ́.
Excellency.
Ayé bọ̀bọ̀.
Alhaji.
Tẹ̀bá tí nígbà tí a wá kí lọ́lí màmá tán, ó yẹ kẹ́ ẹ kí DJ Babs J.
Màá kí DJ Babs torí pé òun ló ṣiṣẹ́ owó wà.
Àní DJ Babs J.
Mo máa fẹ́ ilẹ̀ gbéṣẹ́ fún un. Mo mọ Alhaji.
Mo wọ́ọ̀kì penalty ni.
Torí kò kí ń wo náà kò kọ.
Ẹ mọ̀ jẹ́ lọ́lí màmá ò gbọ́.
Kò kí ń wo.
Ẹ jẹ́ ń sọ irọ́ tí mo pa lánàá. Ẹ mọ̀ jẹ́ lọ́lí màmá ò gbọ́ tí mo fẹ́ sọ. Èmi parọ́ mọ́ lọ́lí màmá, mo parọ́ mọ́ wọn. Mo á sọ fún DJ Babs J pé lọ́lí màmá ní kí DJ Babs J ò gbó. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ìgbà DJ Babs J gbọ́ pé lọ́lí màmá ló sọ bẹ́ẹ̀, kódà wọ́n tún kọ fún wa lọ́fẹ̀ẹ́. Mo bí ẹ ti kọ́kọ́ kọ bí àkùkọ wọn kọ lẹ́ẹ̀mẹ́ta. Èmi tó á ní lọ́lí màmá mọ̀tò ní kẹ́ ẹ tó gbó bí ajá. Wọ́n wá DJ Babs tó gbó bí ajá.
Èmi ó dá èmi dúpẹ́ lọ DJ Babs, ó ṣiṣẹ́ rẹ o.
Nígbà wa parí gbogbo iṣẹ́ yẹn tán, wọ́n tó wá sunkún ayọ̀, wọ́n sunkún ayọ̀.
Ó ṣe 3-1.
DJ Babs ló yá mọ̀ pé ẹkún ayọ̀ ibi ẹ ti máa ń sun rè tẹ́ fi lójú rè, ṣùgbọ́n ẹkún ìbànújẹ́ wọ́n létí aṣọ báyìí léèyàn máa mú.
Àwa ní sunkún bànújẹ́.
Àwọn wà ní sunkún ìbànújẹ́, ẹkún ayọ̀ láàmú sun. Àwọn ẹkún gidi tẹ́ pé oore tá a rí gbà tá a kàn bù ẹkún pé ha, ṣé èmi náà ló tó sí báyìí.
Àmì o.
A kí lọ́lí màmá.
A kí wọn o.
Ọmọ yín kí yín o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Ó tún wá jẹ́ pé ọjọ́ Jímọ̀ olóyin òun ló bọ́ sí àyè gbẹ̀gbẹ̀ ní wọ́n nínú ìgbéraga náà wà báyìí.
Olóyin. Bẹ́ẹ̀ni.
TJ náà ní adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin DJ Babs J náà sì máa wá dún ọpẹ́ ti tọ̀dọ̀ ti DJ Babs ọdún àwọn ṣiṣẹ́ náà. DJ Babs J ṣiṣẹ́ owó.
Òṣìṣẹ́ owó.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, àìmọye tó ṣerú ẹ̀ tí ò rówó gbà.
Tí ò tiẹ̀ rówó gbà.
Tí pé ẹlòmíì sunkún àyẹ̀wò tó fún fọ̀tí ni. Mo á fẹ́ kẹ́ ẹ padà lọ sọ́dọ̀ gbogbo àwọn ìyá ìyá, àwọn bàbá bàbá tí wọ́n ti ń fún yín ní nǹkan bọ̀ tipẹ́ látàyè tipẹ́tipẹ́, àtàwọn tó tún wá kù tí wọ́n tún ní lọ́kàn pọ́n sì fẹ́ máa fún yín.
Látàyà alálùmọ̀lẹ̀.
Mo fẹ́ kẹ́ ẹ dúpẹ́ lọ tí wọn náà kò tó di pé àwa tẹ́ wájú.
Ó dá ẹ, wọ́n ní ẹ bá dópin orí àná yóò kúrò mi gbà ní púpọ̀ púpọ̀. Àwa fi apá bí yìí, àwa ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá wa o, ẹ̀yin màmá wa, ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin grandma, ẹ̀yin great grandma, tó jẹ́ pé láti ọjọ́ tó ti pẹ́ títí di àkókò yìí lẹ ti máa ń tawọ́ sí wa.
Ní lọ́tún lósì, níwájú, lẹ́yìn létí wọ́n múnú wá dùn pé àwọn ọmọ yìí wọn kò ṣe o, ẹ̀já kí wọn kò ṣe, ẹ wá ń fowó kí wa kò ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ní òfin ọdún pé ẹ kú iṣẹ́ o, ṣùgbọ́n ẹ múrí wáwó látàrí pé alájẹ fún wọn lówó lunch, alájẹ fún wọn lówó breakfast. Àdúpẹ́ o, lágbọ́rọ̀ Ọlọ́run, gbogbo yín pátápátá, àbòdìdí tómi olókun bẹ́ẹ̀ ni.
Àmín.
Àbòdìdí tómi ọlọ́sà, gbogbo bí tẹ́ ti ń mówó náà kò ní tán bẹ́ẹ̀ o lágbó Elédùmarè, lágbọ́rọ̀ Ọlọ́run. Ẹ wà ní fowó ẹkún ránṣẹ́ sílé o.
Àmín.
Ẹ ní fowó pósí ránṣẹ́ sílé.
Àmín.
Ẹ ní fowó 6 feet ránṣẹ́ sílé lágbọ́rọ̀ Ọlọ́run. Owó operation ẹ ní dá fáwọn ẹbí yín o, àtàrà àtọ̀rẹ́ láṣẹ Èdùmàrè. Adúpẹ́ o.
Àmín.
Adúpẹ́ pé òkun.
Tó lẹ́yìn ìgbà tí ó ti rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a sáré fi ẹsẹ̀ kan ká fi délé iṣẹ́ OEA. Nígbà tá a bá dé látàpá ọ̀dọ̀ wọn, á wà tẹ̀ iwájú, á wà lọ kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tẹ́ ẹ bá ti dé, tẹ́ ẹ ti jókòó, tẹ́ ẹ ti sit down, ẹ dákun, ẹ já sáré polówó ọjà. Tá a bá ti wá dé, á wà kí gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan. Iléeṣẹ́ QH Radio ló ní a kí gbogbo yín o.
Wọ́n gbogbo yín lọ́kọ̀ọ̀kan.
A sì kí
Mo ló tó ń tèmi tó yẹn gbọ́dọ̀ yàtọ̀.
Ọ yàtọ̀, tó bá ti dé ná tó nù mọ́ yàtọ̀.
OEA herbs and shrub spices. OEA gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ìlera gbogbo èèyàn ló jẹ́ wọ́n lógún níléeṣẹ́ OEA. Ẹ gba nọ́mbà ọ̀gá àgbà tó níléeṣẹ́ yẹn o. Ṣé ẹ mọ̀ pé a máa ń sọ kinní kan fún yín pé níléeṣẹ́ OEA, gbogbo nǹkan tó bá dàbí àìsàn tàbí àrùn eléyìí tó wà nínú ara tó ń yọ ara yín lẹ́nu, òun náà ní nǹkan tí a ní kẹ́ ẹ pè wọ́n fún, wípé kẹ́ ẹ ṣàlàyé irúfẹ́ àìsàn náà tàbí àrùn náà tó ń yọ yín lẹ́nu. Ẹ ṣàlàyé fún wọn léṣe OEA. Ẹ dẹ̀ rí pé ojú ẹsẹ̀ ni wọ́n máa sọ fún yín pé country wo lẹ̀ ń gbé, torí pé ibikíbi tẹ́ bá ń gbé all over the world, ńṣe náà máa DHL ògùn náà, wọ́n á dẹ̀ fi ránṣẹ́ sí yín. Tẹ́ bá ti gbé lura báyìí, àlàáfíà tó yín nìyẹn. Iléeṣẹ́ OEA, àwọn egbògi wọn ó ń ṣiṣẹ́ dáadáa, gbogbo tó ti ń rà náà wọ́n dẹ̀ ń jẹ́rìí. Nọ́mbà aláṣẹ àtolùdarí iléeṣẹ́ náà rèé: +34 603840850, +34 603840850, +34 603840850. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Ẹ já lọ sí inú ayé.
Bẹ́ẹ̀ni.
Ká lọ kí gbogbo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti wọlé kanlẹ̀ sí orí ètò.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni.
Ìròyìn kan ń bẹ tí pé tá a bá fún yín yọ́ báyìí lẹ́rù. Wọ́n ní ìlú kan ń bẹ tí pé àjọ̀dún rúnjúpa òun ni wọ́n máa ń ṣe.
Rúnjú pa.
Rúnjúpa ni wọ́n pe àjọ̀dún tó máa ń ṣe yẹn. Wọ́n ní àjọ̀dún yẹn, àwọn ọkùnrin nìkan wọ́n níbẹ̀ ni àwọn ọkùnrin ni wọ́n ti máa ń ba ojú jẹ́, tí pé ẹ ń bá ba ojú jẹ́ jù, àwọn náà máa ń gba kọ́ọ̀pù nígbà téèyàn gbá bọ́ọ̀lù, tí pé ẹ ń bá wíìnì.
Bó láti wá bójú jẹ́ ni.
Yóò wọ́n pọ̀ lẹ̀. Wọ́n ní wọ́n wà, àwọn ọkùnrin yóò wà, èèyàn wà àrùn jùpá yóò bójú jẹ́.
Alájà fi tẹ̀ máa fa atarodo àti sọ́kò radí.
Kódà mò ń wo ẹ̀rù sì ń bà mí. Àjọ̀dún rújúpa, gbogbo ibi títí máa ń ṣẹlẹ̀, gbogbo ẹ̀ lágbèsè tí àwọn èèyàn tó. Ẹ já lọ kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Ká mú kinní ọ̀hún látọwọ́ òkè. Mr Samuel láti Dubai, ajínrere, akíyín káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Bákan náà la kí ambassador láti South Africa pé wọ́n káàbọ̀ sí orí ètò.
A kí wọn káàbọ̀.
Alájà nímọ̀ṣàhun.
Ẹ káàbọ̀ mà.
Owó ni wọ́n fi ṣàwọn o, àmọ́ tó bá jẹ́ pé bíi ti àwọn ọkọ wọn, wọ́n máa lè ṣàwọn ọkọ wọn, ṣùgbọ́n wọ́n ìfowó ṣàwọn. Bákan náà la kí ọmọ jagun káàbọ̀ láti Libya Pé wọ́n káàbọ̀.
Ẹ káàbọ̀.
Mr Seun Àjùmọ̀bí, akínyín káàbọ̀ láti New York City lamẹ́ríkà. Bákan náà, Mr Seun látàgègè, akínyín o. Adẹ̀kí Evangelist Stephen láti UK pé wọ́n káàbọ̀. Ìyá Èkìtì Mọ́rẹ̀mí Àjànsòrò, akínyín pé káàbọ̀ sórí ètò. Àwa lóore ọ̀fẹ́ yẹn náà, akímọ́mí wa Mrs Margaret Agboola, ìyá wa dáadáa láti UK. Mrs Margaret Agboola, ẹ káàbọ̀ sórí ètò mọ́mí. Mrs Taiwo Ikújẹ́nyọ̀, akínyìn o, àti rí i pé ẹ ti káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ mọ́ mi.
Mrs Taiwo Ikújẹ́nyọ̀, ẹ káàbọ̀ sí orí ètò.
Orúkọ yẹn tí máa ti gbọ́ báyìí, orúkọ yẹn.
Ó mọ ń milẹ̀ títì.
Ikú jẹ́ iyọ̀.
Adẹ̀ ti rí ọwọ́ Mrs Susan Ogunaike láti California, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀ mà.
Akíyèyí oge wa tó glamorous o, Mrs Id Noble.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yèyí oge QH Radio, akínpẹ̀ káàbọ̀. Alájà Fatima Raji, akínyìn òpẹ́ káàbọ̀ sórí ètò. Alájà Fatima Raji láti Atlanta, Georgia.
Ẹ káàbọ̀ sórí ètò.
Mrs Monique Akínpẹ̀lú, akí Mrs Monique Akínpẹ̀lú pé wọ́n káàbọ̀ sí orí ètò.
A kí wọn.
Bákan náà la kí mọ́mí wa Lady Adéjọkẹ́ Gíwá David, Lady Adéjọkẹ́ Gíwá David, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Àwa kí Mrs Abímbọ́lá Yèyé Atáyéṣe, gbogbo QH Radio, pé wọ́n káàbọ̀ sí orí ètò.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Mrs Abímbọ́lá Yèyé Táyéṣe, ẹ káàbọ̀ o. Adẹ̀kí Mrs Oyelẹ́yẹ Sherifat Bọ́láńlé, grandma, a kí wọn pé wọ́n káàbọ̀. Lẹ́yìn ìgbà náà, ká lọ kí Mr Ọpẹ́yẹmí láti Spain, ìyẹn Real Madrid ní Spain. Adẹ̀kí Mr Bashiru láti Belgium pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Ẹ wá jẹ́ àgbàbẹ̀ ká lọ kí matron wa. Ká gba apá abẹ ká lọ kí Lọ́lí Mama.
Ẹ excellency. Ẹ máa sọ̀rọ̀ yìí náà. Apá tèmi ti ṣe tápá ọ̀dọ̀ tèmi.
Tọ̀dọ̀ tí kí wàá mọ̀ agbápá abẹ, akí Lọ́lí Mama, matron wa, pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Ẹ ṣé gan ni o, Lọ́lí Mama, akí pé ẹ káàbọ̀ sórí ètò. Àwa gbapá abẹ alọ́kí Ambassador Mọ́jì Bàjẹ́ Agbọ̀rọ̀dùn.
A kí wọn káàbọ̀.
Grandma wa láti Amẹ́ríkà, Ambassador Mọ́jì Bàjẹ́ Agbọ̀rọ̀dùn, akí pé ẹ káàbọ̀ sí orí ètò.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Kó tó di pé a lọ sórí ọ̀rọ̀ kan tí a fẹ́ mú wá nípa Saheed Òṣùpá àti títí Oríyọmí.
Saheed Òṣùpá ọmọ Ìbàdàn. Ìbàdàn.
Kó tó di pé a lọ sí apá abẹ.
Èyí tí kí ara lé o, Alhaji. Ẹ̀kan ní dúpẹ́ ní tí kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
Ẹ tí kí ara lé.
Ẹni dúpẹ́ lẹ́ẹ̀kan ni o, ìdúpẹ́ yàtọ̀ sí kíkí.
Ọ̀dọ̀ ẹ wájú torí ìgbéraga tó wà lára yín, ẹ kí àwọn èèyàn.
A kí gbogbo ilé pátápátá.
Tó ká rọra fi yé lẹ̀.
Akújímọ̀ olóyin.
Àwa nìyẹn o.
A dúpẹ́ pé a tún ti dé sórí ètò yín o.
A dúpẹ́.
Ètò wa, ètò current affairs tí ó máa ń wá lójoojúmọ́ láti ilé agodo wa níbí QH Radio. A dúpẹ́ o, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ orí ọ̀fẹ́ tí gbogbo wa ta tún nígbà lọ́jọ́ tòní. Orí ọ̀fẹ́ náà kò ní fi gbogbo wa sílẹ̀. A tún ti dé o sórí ètò yín, ètò wa, ètò tí gbogbo yín tẹ̀ ti ń retí. A ti farabalẹ̀, a ti gbé gbogbo ẹ̀ kalẹ̀ bí àṣàlájì wọn á ní ẹ wọlé, ẹ jókòó, ẹ wọlé, ẹ sì dáhùn látàpá bí lọ. A kì í pé ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí.
Tó A kí yín o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, a kí yín pé ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ kí a sáré lọ sí ọwọ́ wájú ń bí kó tó di pé a lọ sórí ọ̀rọ̀ ti Saheed Òṣùpá àti Oríyọmí, àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ tí wọ́n sì ní pé ó yẹ ká fi tó àwọn èèyàn létí. Ayé gbẹ̀ngbẹ̀ ẹni yìí, ẹnu ò dùn o.
Ara ọlọ́mọdé ara ẹ̀sán.
Ẹnu ò dùn o. Ìkan lára àwọn tó participate nínú àjọ̀dún Rúnjú Pa.
Àjọ̀dún Rúnjú Pa.
Ṣé ẹ ti rí i?
Bóyá jẹ́ kí DJ Babjé gan wa lọ participate nínú àjọ̀dún Rúnjú Pa.
Ẹ jẹ́ kí
tó bá fi lè kọ́ tó lè gbó, yóò lè rúnjú pa.
Àjọ̀dún Rúnjú Pa tó wáyé, lára àwọn tí ọlọ́ọ̀bẹ̀, ọkùnrin tí mo fi hàn yín lẹ́ẹ̀kan. Ẹ jẹ́ mọ̀ pé ẹnu ò dùn o. Ẹ wà àwọn ẹni náà, ṣé ẹ ti rí wọn lára àwọn tó kópa nínú àjọ̀dún Rúnjú Pa?
Kò sí tí wàá ṣẹlẹ̀ mọ́ lórí ilẹ̀ ìpẹ́ ní.
Rúnjú Pa mọ́rẹ́ rìn wọ́n lẹ́ bá wà lè rún ojú pa tó lè ba ojú jẹ́ jù, yóò gbà fi ẹ̀yẹ lọlé. Ẹ wá jẹ́ àkó sínú abala ọ̀rọ̀ náà ká lè fi kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ bí ó ṣe ṣẹlẹ̀. Wọ́n ní wo àjọ̀dún Rúnjú Pa eléyìí tí wọ́n sọ pé níbi ibẹ̀ ni àwọn ọkùnrin ni wọ́n ti máa ń ba ojú jẹ́ láti gba ife ẹ̀yẹ.
Lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì, wọ́n ní ìlúmọ̀ọ́ká gbajúgbajà ní ìdíje rúnjúpa, nínú èyí tí àwọn olùdíje tí wọ́n ti máa ń ba ojú jẹ́ láti gba ife ẹ̀yẹ. Ẹni tí ojú rẹ̀ tó bá bani lẹ́rù jùlọ, ìyẹn ní pé ń bá ba ojú jẹ́ dáadáa, tójú rẹ̀ bá lè bani lẹ́rù tí pé ojú rẹ̀ gún lè ju tàwọn àlùjànnú lọ, wọ́n ní onítọ̀hún yóò gbàfi ẹ̀yẹ. Wọ́n ní ìlú Cumbria ní orílẹ̀-èdè England, ìyẹn ni pé UK, United Kingdom, ó ní àjọ̀dún yìí ni ó ti máa ń wáyé lọ́dọọdún. Wọ́n ní ó sì ti wà tipẹ́tipẹ́, ó ti wà fún ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Lásìkò àjọ̀dún náà, òun ni wọ́n máa ń ṣe àwárí ẹni tó lè ba ojú jẹ́ jù, tẹ́ pé yóò wọnú tàn pé ẹni tó ń ba ojú jẹ́ jù lágbàáyé rèé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ni wọ́n sì máa ń lọ, tẹ́ pé kálukú yóò ba ẹnu rún ojú pọ̀ mọ́ imú, níbi tẹ́ pé ojú ẹlòmíì gan bá yẹn lẹ́rù débi pé yẹn fẹ́ lè sá fónítọ̀hún. Ìròyìn míì tó wà lọ́wọ́ ọ̀sà mọ́ ń ka àwọn kéékèèké náà ni òkà tó lọ sórí agbami gangan. Ìròyìn míì rèé tí wọ́n tan àbẹ́là níbi tí ìròyìn náà ti káwọ́ gbéra tí arípinnu rẹ̀ ò dùn. Ìròyìn náà sọ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé, wọ́n ní ó pàdánù ẹ̀gbọ́n rẹ̀ gangan pé òun tó ń kú. Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ni wọ́n sọ pé ó pàdánù ẹ̀gbọ́n rẹ̀ tí ó kọ ẹ̀ ń jẹ́ Sunday Mákindé. Àtẹ̀jáde kan eléyìí tí olùbádámọ̀ràn gómìnà Ṣèyí Mákindé lórí ètò ìròyìn Sulaimon Ọláríwájú tó fi léde ní ọjọ́ Ẹtì, ó ní ẹni ọdún 75 òun ni olóògbé kó tó jáde láyé. Ọláríwájú ṣàlàyé pé ẹbí olóògbé náà tó tún jẹ́ bàdà Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn àti olórí ẹbí ìdílé Àìgbọ́fá ní ọjà àbá nìbàdàn, Olúmúyìwá Mákindé, òun ló kéde ikú náà. Pẹ̀lú ọkàn tó gbọgbẹ́ ni wọ́n fi kéde ikú ẹ̀gbọ́n wọn, onímọ̀ ẹ̀rọ Sunday Mákindé, eléyìí tí ó dágbére fáyé ní òní ọjọ́ Jímọ̀, ọjọ́ 24 oṣù kínní ọdún 2025, ní nǹkan bíi aago 2 kọjá 20 ìṣẹ́jú ní òru. Òun ní ìṣẹ̀lẹ̀ náà òun ló wáyé, tọ́pọ̀lọpọ̀ èèyàn sì ń bá gómìnà tó ń bá wọn kẹ́dùn. Ibi tá a wá ń lọ ibẹ̀ la dé yìí ó wáyé gbẹ̀ngbẹ̀. Ìròyìn kan jáde tó sọ pé lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ tí wọ́n gba béèlì, tí wọ́n fún un ní béèlì tán, wọ́n ní Saheed Òṣùpá ó lọ kàn sí Oríyọmí nílùú Ìbàdàn. Ìròyìn náà sọ̀rọ̀ sí ọwọ́ ọ̀sàlẹ̀ níbi tó ti sọ pé gbajúgbajà olórin Fújì, ìyẹn Saheed Òṣùpá, wọ́n ló ṣe àbẹ̀wò àtìlẹ́yìn sí Oríyọmí Hamzat nílùú Ìbàdàn lẹ́yìn ọjọ́ díẹ̀ tí wọ́n gba béèlì rẹ̀ ní ilé ẹjọ́. Àwòrán eléyìí tí ó fọ́n káàkiri orí íńtánẹ́ẹ̀tì, wọ́n lòun ló ṣe àfihàn bí Saheed Òṣùpá bó ṣe lọ ṣe àbẹ̀wò sí ní iléeṣẹ́ rẹ̀ Àgídìgbò tó ń bẹ ní ojú ọ̀nà Òjọ́, ìyẹn nílùú Ìbàdàn. Gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn èèyàn tó wà níbi ìpéjọpọ̀ náà ṣe ṣàlàyé wípé àbẹ̀wò náà ó ní í ṣe pẹ̀lú àǹfààní tí wọ́n fún Oríyọmí láti wá máa jẹ́jọ́ láti ilé tí wọ́n fi gba béèlì rẹ̀. Nínú ọ̀rọ̀ tó sọ lásìkò àbẹ̀wò náà, ìyẹn Saheed Òṣùpá, wọ́n ní ó kí Oríyọmí pé ó kú ìmóríbọ̀ o, gẹ́gẹ́ bí ó ṣe ń gbàdúrà wípé Ọlọ́run kò ní jẹ́ kó rí wàhálà mọ́.
Àmín Ọlọ́run.
Ó tẹ̀síwájú wípé gbogbo ẹni tó bá ti ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn àti mẹ̀kúnnù, inú àwọn èèyàn wọ́n ní kì í sábà dùn sí irú oníbẹ̀ délẹ̀délẹ̀. Saheed Òṣùpá ní mo ní kí n wá kí ẹ pé o kú ewu ni o, o sì kú àjàyè, o sì kú ìmóríbọ́. Ọlọ́run kò ní jẹ́ kí a tún rí wàhálà mọ́. Ẹni tí ó bá ń jà fẹ́tọ̀ ọmọnìyàn, àwọn èèyàn sábà fẹ́ dénúdénú. Now, lẹ́yìn ìgbà tí Saheed Òṣùpá kúrò ńbẹ̀, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní fi ẹnu wí oríṣiríṣi ọ̀rọ̀ ipe ebo lórin ni, kí ni ó tún lọ kí fún lẹ́yìn ìgbà tí wọ́n túlẹ̀ lẹ́wọ̀n. Wọ́n ní ṣé wíwá tán ni kó mọ wá láti ilé kó wá mọ jẹ́jọ́ yẹn, wọ́n ní sótò nǹkan tó yẹ kí Saheed Òṣùpá tó lọ kí fún ni. Bẹ́ẹ̀ làwọn tó jáwọn olólùfẹ́ Oríyọmí ní àti tó lọ kí ní ṣe tó wá di wàhálà, jẹ́jẹ́ lójókòó tó Òṣùpá lọ kí. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé kò sí bí nǹkan ṣe lè dáa tó, àwọn kan ò ní ọ̀dà náà ni.
Èmi gẹ́gẹ́ ti ní pé màá bá yín já pé Aláàjì àáwò kí ló dé, ìyá Aláàjì Wàsíù Kéwàkú ẹ̀ lọ́ọ́ kí wọn.
Èmi ti ní gan mi mo ti fẹ́ sọ tèmi.
Àwọn èso ẹ wò, mo tiẹ̀ tí ni mo fẹ́ fún ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ìlú mo rántí.
Ẹni wọ́n ẹ tó lórin Alhaji Oríyọmí, èmi sọ̀rọ̀ sọ̀rọ̀ ni ebi òṣùpá ebo lórin ni.
Ah, bóyá ẹ jẹ́ kẹ́lòmí o, bóyá kẹ́lòmí bá tó kù. Ọ̀dà á lọ, á dìbẹ̀.
Ọ̀dà.
Á dìbẹ̀. Ẹ̀yìn ìta wí dùn o, ìta gbé wá sórí ètò nìyẹn. But ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ pé àwọn fans wa, wọ́n gbọ́dọ̀ bá wa dá sí, wọ́n dẹ̀ gbọ́dọ̀ jẹ́ ká mọ ibi tí wọ́n fèsì lórí ẹ̀. Ọ̀sẹ̀ tó ń bọ̀, òun ni wọ́n sọ pé press conference míì máa wáyé, ìyẹn lórí ọ̀rọ̀ ikú tó pa Mohbad. Níta wá fẹ́ káwọn olólùfẹ́ wa ó jẹ́ àjọ wò ni pé Wọ́n fi lẹ́tà ránṣẹ́ sí wa o, wọ́n náà fẹ́ ká wà ń bẹ̀, wọ́n náà fẹ́ kí iléeṣẹ́ QH Radio a gba invitation wọn.
Èmi gan wà ń bẹ̀. Ẹ̀yin dẹ̀ wà ń bẹ̀.
Wọ́n láwọn fẹ́ kí á wà nínú àwọn tí yóò béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ìyá Mohbad, bàbá Mohbad náà wà ń bẹ̀ àtàwọn èèyàn kan. Wọ́n náà wá rí i pé pẹ̀lú ọ̀nà tá a máa ń gbà gbé ọ̀rọ̀ kalẹ̀, wọ́n náà fẹ́ ká jẹ́ kan ká jókòó, ká wá kún Yọ̀mí Fábíyì àtàwọn èèyàn míì lọ́wọ́. Àwọn fẹ́ ká wà nú ẹni tí ó béèrè ọ̀rọ̀. Ọ̀rọ̀ rèé o, tí tòṣùpá tó lọ borí Yọ̀mí ìkànnù.
Ẹ ṣeun, Alhaji. Ibi tí màá kọ́kọ́ bẹ̀rẹ̀ rẹ̀ mi, Alhaji, ọ̀tọ̀ ní ibi tí mo fẹ́ kọ́kọ́ yà sí látàrí ìròyìn tẹ̀ ẹ̀ka nípa ti gómìnà Ṣèyí Mákindé tí wọ́n pàdánù ẹ̀gbọ́n Lágbára Ọlọ́run, kọ́ lọ́n fo orí ìjókòó ọ̀run.
ẹ̀gbọ́n wọn. Àmín, àmín.
Ṣùgbọ́n nǹkan kan tó máa ń dùn mí dùn, Alhaji, ṣé àwọn tó ń wà nù ìjọba, ṣé wọ́n dára ju àwa tí a sínú àwọn? Ok, ìjọba ní gbogbo wa, àwa tá a dìbò yàn sí ipò, ṣé wọ́n dáa ju àwa tí a sí nípò ipò ìjọba lọ ni? Ìdí tí mo ṣe béèrè náà ni wípé ní àná òde ni General Hussaini tẹ̀sálàìsì. Nígbà tí Mr Wike tó máa kọ àtẹ̀jáde, wọ́n sọ wípé àwọn lost the important, we lost somebody very important. Àwọn nǹkan tó máa ń dùn mí nìyẹn. Tẹ́nìkan bá ti kú tó jẹ́ bí former general àbí kíní kan minister, wọ́n ní àwọn lost ẹnìkan tó wà very important. Ẹ jọ̀ọ́, lórílẹ̀‐èdè Nàìjíríà, ta ni ò wà very important? Ṣé Mohbad tó kú, ṣé kò wà very important?
Àbí owó nìkan làwọn fi ń rí importance àwọn èèyàn?
Àbúrò nìkan náà fi mọ̀ pé ẹnìkan ló wà important jù ni, torí ngbà tí ẹnìkan kú, General Hussaini tó kú, kì í ṣàṣọmọ kékeré, ó ti dàgbà fáyìn, kò sẹ́ni tí kò ní mú lọ. Kí àwọn ìjọba wa jáde ká wá sọ pé ẹnìkan kú, ó wà very important, àwọn ti lọ́sẹ̀ ẹnìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé Mohbad tó kú, ṣé kì í ṣọmọ Nàìjíríà náà ni?
Ó sì wà important.
Ó sì wà important, ọmọ kékeré ni tó ti ní future gidi. Gbogbo àwọn tí àwọn ní wọ́n wà important, ó lè nà jà, owó òòlù ní ọ̀pọ̀lọpọ̀ wọn kó jẹ. Wọ́n á máa jáde, wọ́n máa sọ pé àwọn kan wà very important ju àwọn kan lọ. Kí Ọlọ́run gbà wá ní orílẹ̀-èdè Nàìjíríà. Alájì, nípa ọ̀rọ̀ Alhaji Oríyọmí tẹ́gbẹ́ wá àti Saheed Òṣùpá, ẹ ti sọ̀rọ̀, ẹ dẹ̀ ti parí ẹ̀ gan fúnra yín pé bí Saheed Òṣùpá ò bá lọ, ara wọn tí wọ́n á rí wí.
Bí òwúlẹ̀ lọ.
Ẹ sì jọ wà nínú Ìbàdàn, ẹ jọ wà bá ibẹ̀ làwọn kankan àti máa ráwọn blogger kan tí wọ́n á ti jáde pé wọ́n ń jà ní.
Ní òjò débẹ̀.
Ní òjò débẹ̀. Ṣùgbọ́n àdúpẹ́ pé Saheed Òṣùpá, wọ́n ṣe iṣẹ́ ọmọ ìyá.
Ìjọmọnìyàn.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ ṣe iṣẹ́ ọmọnìyàn láti lọ kí Saheed Oríyọmí Hamzat. Bó ti jẹ́ pé jọ́ tí Alhaji Oríyọmí Hamzat tó padà sí studio tó ń kí àwọn èèyàn, wọ́n sọ fẹ́nìkan pa ìwò wá kí mi ní ọ́fíìsì mi, ìwò wá kí mi ní
Ó wàá kí mi lẹ́wọ̀n.
Ṣùgbọ́n àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ ló kú lọ́bẹ̀ tí ò jáde mọ́, báwọn tiẹ̀ jáde.
Àdúpẹ́.
So bí Saheed Òṣùpá ṣe lọ kí wọn, ibi dẹ́mọ̀ pé Alhaji Saheed Òṣùpá náà, ọmọ àgbà ni wọ́n. Ó dẹ̀ mọ̀ pé kì í ṣe gbogbo tí wọ́n sọ ń bẹ̀ náà ni ó jáde nínú ròyìn. Mo mọ̀ pé Saheed Òṣùpá ó ti bá wọn sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí ò ní jáde síta.
tí ò ní jáde síta, látàrí pé bí wọ́n á ṣe máa ṣe ní àkókò tán wa, torí àkókò tí Alhaji Oríyọmí wà yìí, àkókò ẹlẹ́gẹ́ ni. Kò sẹ́ni tó gbọ́n tán wájú ìjọba o.
Kò sí.
Kò dẹ̀ sẹ́ni tó mọ̀ ṣe tán wájú ìjọba. Àsìkò ìdẹ́ ni Wọ́n á máa wá nǹkan tí wọ́n á fi fi ẹ̀sùn kàn wọ́n lẹ́sẹ̀ látàrí pé ọ̀rọ̀ wọn sì wà nílé ẹjọ́, pé wọ́n á máa jẹ́jọ́ ní ilé ẹjọ́. So bí wọ́n ṣe lọ kí wọn ní studio, nǹkan tó yóò ó mórí yá ni. A dàbí pé àwọn ọ̀pọ̀lọpọ̀ olórin tó wà ní Ìbàdàn náà, ó yẹ kí àwọn náà tẹ̀lé irú ẹsẹ̀ tí Saheed Òṣùpá tí ó tẹ̀lé ọ̀pọ̀lọpọ̀ olórin bíi Irú àwọn Alhaji Rasheed Ayinde, gbogbo wọn.
Kan náà gbérùgbèsè bẹ́ẹ̀. Táyé Currency wà ń bẹ̀.
Táyé Currency, ẹ gbogbo wọn pátápátá báyẹn, wọ́n pọ̀ pọ̀ pọ̀, Dr. Yinka Ayéfẹ́lẹ́, gbogbo wọn kan lọ kí o, torí pé èyí tí Alhaji Oríyọmí ń ṣe, wọ́n fi ń gbé orúkọ media ga náà ní, kì í ṣe fún tara tiwọn. Nǹkan tí Queen Naomi wa tán fẹ́ ṣe, àwọn kan náà ní Queen Naomi ló gbé wá. Àwọn náà dẹ̀ pull support. Tó bá wà successful, orúkọ Ìbàdàn náà fi gbéga pé Ìbàdàn náà ti ṣe o.
Náà ti ṣe.
Ṣùgbọ́n gbàtọ́ lọ́dẹ̀ ti ní pé ó rí bó ṣe Á dúpẹ́ fọlọ́ náà ni.
Ó rí bó ṣe rí.
Àdàmọ́ pé bí ó tún ṣe rí iná, àwọn kan inú wọn tún ń dùn wípé Ọlọ́run mú bí ilé ayé ṣe rí nìyẹn. Àmọ́ torí gbàtọ́ kú wà ń bẹ̀, àwọn kan kú gbàdúrà pé Ọlọ́run mú kò ní jáde. Wọ́n jáde gan, àwọn kan tún bínú pé kí ló dé fi sílẹ̀. So ilé ayé tibí tíre ni. So bí Saheed Òṣùpá ṣe ṣe, èmi rí pé wọ́n ti la ìlànà rere kalẹ̀ fún àwọn olórin yòókù náà pé kì í ṣe àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ nìkan ní ààyè wà fún pé ká lọ kí Alhaji Oríyọmí pé ẹ kú àjàbọ̀ o, torí téèyàn bá fojú mi wò ó pé à ṣebí radio broadcaster ni, olórin lèmi, kí ni olórin ṣe papọ̀ mọ́ radio broadcaster? So àwọn broadcaster bíi tiwọn ló yẹ kó lọ kí wọ́n pé ẹ káàbọ̀, ẹ kú àjàbọ̀ o. Ṣùgbọ́n Saheed Òṣùpá ti fi ìlànà rere mi tún lélẹ̀ pé à àti broadcaster o àtolórin o, iṣẹ́ kan náà làjọ ń ṣe. So báwọn ṣe lọ kí wọ́n yẹ, wọ́n ti fi ìlànà rere fún àwọn
Rere lélẹ̀ àwọn tó wá ń bẹnu àbùkù lu pé kí ló lọ ṣe ń kọ́.
Ẹ àwọn àmọ̀ wọn.
Ṣe mọ̀ torí wọ́n ní wọ́n ní kódà wọ́n ń sọ tí wọ́n sì ń bínú gan ni.
Amọ̀rú Bẹ́ẹ̀ni, amọ̀rú wọn. Ṣe rí ẹ nínú gbogbo tó bá ń ṣẹlẹ̀ sẹ́dẹ̀ ilé ayé, ká ṣáà máa dúpẹ́. Bí Saheed Òṣùpá Olúfimọ́ bó ṣe lọ kí wọn, táwọn kan bẹnu àtẹ́lù wọn, àwọn míì àrí ní rí pé nígbà tí wọ́n rí ọ̀rọ̀ ó ṣe àtìmọ́lé kò ṣàtìmọ́lé, ipe gbà wo ló lọ kí Oríyọmí Hamzat studio. Àwọn kan fìyẹn lélẹ̀ ẹbẹ̀ pé ṣé torí pé wọ́n wá ti ní little problem tí wọ́n ti yọ ń bẹ̀, tó sì jẹ́ pé wọ́n á sì máa lọ court lọ máa jẹ́jọ́, èsì ló mẹ́pọ̀ wọn á fẹ́ lọ kí wọn. Ibi Yorùbá náà ló sọ pé ìgbà ṣòro là mọ̀ So tó bá jẹ́ pé gbà ṣòro ni Saheed Òṣùpá wá kí wọn, á jẹ́ wípé gbogbo àti òkè wọn á kí wọn gan, ó máa ní wọn sọ́kàn pé lọ́jọ́ kan máa lọ kí ẹni, bóyá ààyè ni ò yọ.
Làámọ̀ rẹ̀.
So àwọn tó ń bẹnu àtẹ́lù wọn pé kí ló dé tá lọ kí wọn yẹn, àwọn yẹn ó kù díẹ̀ káàtó fáwọn ni, torí pé gbà ṣòro là mọ́ rẹ̀. Irúgbà tí Saheed Òṣùpá lọ kí wọn nísìn, yóò múnú Alhaji Oríyọmí gan dùn. For example, ẹ̀wùgbà tí ìyá Wàsíù náà kú, ọ̀pọ̀lọpọ̀ náà ti dúró pé àwọn Olúfimọ́ ò ní lọ kí Alhaji Wàsíù láéláé, kò ní lọ síbẹ̀, ṣùgbọ́n ó lọ síbẹ̀, ó lọ síbẹ̀, ó lọ kí wọn.
Tí wọ́n á ti máa rò pé kò ní débẹ̀.
Wọn á rò pé kò ní débẹ̀, pé kí ló fẹ́ lọ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àkúsọ pé ìjà wà láàrin wọn, orin tó ṣe jáde báyìí Alhaji Wàsíù ló fi bá wí, ṣùgbọ́n àti ìyá Wàsíù kú, Olúfimọ́ lọ síbẹ̀, ó lọ kí wọn, ó ti pay homage tó tọ́ àti ètò yẹ. The same thing náà ló ṣe fún Alhaji Oríyọmí. Wọ́n lè ní ṣú o, àwọ̀ lè wà láàrin wọn o, kò sẹ́ni tí ó lè ní àwọ̀ ilé ayé, àmọ́ mánéjà ara wa náà ni. Kò sẹ́ni tó da tó, kò sẹ́ni tó máa ṣe tán, ṣùgbọ́n kò sí irú àwọn tó lè bu ẹnu àtẹ́lu Saheed Òṣùpá. Ẹni tó bá mọ nǹkan tó tọ́ àtètò yà á mọ̀ pé nǹkan tí Olúfimọ́ ṣe, èyí tó tọ́ àtètò yẹn náà ṣe. Ẹ̀mí yóò yà lẹ́nu Alhaji pé bọ́n ṣe lọ kí wọn yẹn, á máa rí àwọn olórin yòókù náà pé ẹ jẹ́ ká náà lọ kí ẹnì yìí. After all, ọmọ Ìbàdàn ni, ọmọ Ìbàdàn náà làwọn náà. Ní tó jẹ́ ṣe kò kọjá burú jù, oore ló fẹ́ ṣe tó dibi. Adẹ̀dúpẹ́ pé oore yẹn tó dibi kò mú lẹ́mìí lọ. So bó ṣe lọ ń kí yẹn, ó múnú tèmi dùn Aláàjì. Èmi dẹ̀ mọ̀ pé bó ṣe lọ kí wọ́n á tún ní ọ̀rọ̀ tí wọ́n á jọ sọ bí ọmọ tí àti àwọn press ò ní wọn ní mọ̀ sí, tí wọ́n á gbé jáde pé àbá ẹ̀ ní Olúfimọ́ sọ o, ìmọ̀ràn tó Olúfimọ́ fún bàbá ẹ̀ ní gbogbo yẹn ò ní wà, torí a máa rí pé ní court, gbogbo tí judge sọ fún Alhaji Oríyọmí, gbogbo ẹ̀ ló jáde sórí press release pé gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ ní court Kò gbọ́dọ̀ sọ níta lórí rédíò.
tí wọ́n ní mọ̀ sí, kò gbọ́dọ̀ sọ.
So irú ẹ̀ ò ṣẹlẹ̀ láàrin Olúfimọ́ àti Alhaji Oríyọmí. So inú tèmi dùn bó ṣe lọ kí wọn, torí tàbá lọ kí wọn gèmí ogún wà lára tó tí ó sọ pé àà Bàbá ń jà bí kakú kọ, bóyá wọn sì jà, bóyá kò sáàyè ni, bóyá Olúfimọ́ ò sí Ìbàdàn gbà yẹn ni, àbí ó wà Ìbàdàn gan, bóyá kò tún sáàyè.
Kódà ó tiẹ̀ sọ.
Èmi
Òṣùpá sọ ní gbígbà tí Oríyọmí wà ń bẹ, ó ní gbogbo bọ́tìn tó ń lè tẹ̀ lòun náà tẹ̀.
Iṣẹ́ ti rí Bẹ́ẹ̀ ni, dáadáa.
Ẹkún mọ̀ pé òun náà súnmọ́ Ṣèyí Mákindé. Ó ní ṣùgbọ́n àdéhùn tí wọ́n ṣe fún un ni pé yóò yanjú, pé wọ́n ní yóò yanjú láìpẹ́.
Ó bí pé irúgbà tí Òṣùpá lọ kí Alhaji Oríyọmí, gbogbo ẹ̀ náà jọ sọ pé ìgbà tẹ́ ẹ wà ń bẹ̀ o.
Ó sọ jáde.
Bí n bá yọjú gan.
Bẹ́ẹ̀ ni, ó sọ, ó lóun tẹ bọ́tìn fúnra ara òun.
ipe mi tẹ bọ́tìn O. Ó dẹ̀ mọ̀ pé tó irú Òṣùpá bá ń sọ pé òun tẹ bọ́tìn, Òṣùpá ti kó òun ẹni tí ó máa parọ́ pé à irọ́ ló ń pa, kò tẹ bọ́tìn, irọ́ ní igbá kan àwò kan. So adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó dẹ̀ sọ pé ìgbà ṣòro là mọ́ rẹ̀.
So ó túmọ̀ sí pé àwọn tí ó sọ̀rọ̀ ń tiwọn.
Wọ́n sọ tiwọn nínú Alájì, bẹ́ẹ̀ bá ṣe dáadáa gan, ara wọn tí ó jáde tí ó sọ pé ó kù díẹ̀ káàtó. Bẹ́ẹ̀ ni. Ah, ok, ẹ jẹ́ ká wọ́n ti Alhaji Kollington àti ìwà kéwà nísìn. Àwọn kan ti sọ pé kí Alhaji Kollington kan máa lọ kí ipò ó yẹ kí kéwà lọ bá wọn lé, kó lọ bá wọn lé, kó lọ sọ fún ẹ pé ìyá mi kú o. So ṣùgbọ́n àti ò ti lọ sọ fún wọn yẹn tí ò sì pè wọ́n lórí fóònù, kí Alhaji Kollington náà gbàgbé. Àwọn kan náà tún sọ pé Alhaji Kollington náà, kí ló dé, àgbàlagbà ni wọ́n, àwọn náà ti ń sọ̀rọ̀. Ẹ ti rí i pé kò sí téèyàn ṣe ilé ayé bẹ́ẹ̀ ṣe dáadáa.
Àwọn èèyàn sọ.
Ẹ̀ẹ́rẹ́ tí ó bù yín, wọn ní sọ nìkan o, ẹ̀ẹ́rẹ́ tí ó condemn tẹ́ ẹ ṣe tó dáa yẹn, ìpè àṣẹ ìgbà táwọn kan ṣe ẹ báyìí náà ṣe ṣe, ìgbà táwọn kan ṣe wọn àṣẹ bí wọn ṣe, ìgbà táwọn kan ṣe wọn àpariwo jáde. Bóyá tó dẹ̀ wu ẹni yẹn ló ṣe pé kò ń lè ṣe dáadáa, ṣùgbọ́n amalẹ̀ tó máa condemn ẹ̀. Tẹ́ bá tún wá ṣe tí ò dáa gan, ẹ̀ tún rẹ tó tún support pé bẹ́ẹ̀ ṣe ṣe tí ò dáa náà ló dáa, ìpè ṣe báwọn kan ti ṣe tí ò dáa fún yín rí. Bẹ́ẹ̀ tẹ́ bá tún ṣe tí ò dáa, ẹ̀ tún ráwọn tí ó sọ pé ètò ìdẹ̀ ṣe wá kú díẹ̀ káàtó, kò yẹ kó gbà báyìí. Kò sí tó ìyẹn ṣe, ẹ máa ráwọn tí yóò dìde tí wọ́n á bẹnu àtẹ́lù, bóyá ó dáa, bóyá kò dáa. Irú ẹ̀ ní tí Alhaji Saheed Òṣùpá ṣe tọ́lọ kí Oríyọmí Hamzat. Èyí téèyàn lè ṣe fọmọ èyí èèyàn ti ṣe yẹn. Ìgbà tó dẹ̀ débẹ̀, wọ́n á dẹ̀ explain pé, "Ah, ẹ má bínú, gbogbo àtẹ́ bá rí mi ní ìgbà tẹ́ wà látìmọ́lé báyìí kàṣà báyìí káwòdì, àwa náà sì jókòó, gbogbo apáta náà lè ṣà, àwa náà ṣà." So ibẹ̀ ni wọ́n ti ní good understanding fúnra wọn. So àwọn tó máa ń wà níta tó ń pariwo pé ìgbà kan àwo kan, ní tó máa ń dùn mí lórí ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ wa lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn. Àwọn nǹkan tó yẹ ká channel energy wa sí láti ṣe, à kì í ṣe. Àwọn nǹkan tó yẹ kí á channel energy wa sí, pàápàá jùlọ bí situation orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí, a kì í channel energy wa síbẹ̀. Àwọn nǹkan tó yẹ ká channel energy wa sí láàmú sọ ẹ kò yẹ kí Saheed Òṣùpá lọ síbẹ̀, ó lọ síbẹ̀ gẹ́gẹ́ kí náà lọ ṣe ń bẹ̀. Ṣùgbọ́n gbogbo energy tẹ́ ń lò yìí, ó yẹ ká channel síbi tó dáa ni. Ó yẹ ká channel sórí àwọn ìjọba wa tó yẹ pé gbogbo tó ń ṣe ó kù díẹ̀ káàtó, ṣùgbọ́n àní ṣe àwọn olórin tó ti dáa fún lálọ́mọ channel energy wa sí. Bàbá kọ́ọ̀lì tí ò ní ìdòwò lọ́wọ́ ẹnìkan kan mọ́ tí ó mọ̀ jẹ tí ó fi kú.
Ó ti dàgbà, ó ti bá tiẹ̀ dé.
K1 ò ní ìdò, ṣùgbọ́n àwa máa sọ̀rọ̀ wọn lórí social media, àwa máa fẹ́ fún sọ̀rọ̀. Ìjọ kan lẹ́nìkan jáde tó ń sọ pé ẹ ṣé ewu wa bẹ́ẹ̀ ni kò ń support Taye Currency, ipe Alhaji Pasuma wọ́n ń ráwọn èèyàn sókan wọn apá ewu àwọn ọ̀rọ̀ báyẹn. Irú strength tó lò tó fi ń pariwo jáde lórí social media, kí ló dé tó wá lu ọpọlọ ẹ kó o fi channel sórí àwọn ìjọba irú ìpínlẹ̀ tó ti ń sọ̀rọ̀ pé ẹ ṣáà nǹkan kùdìẹ̀kudiẹ nípínlẹ̀ tẹ́
Kò tí ì sí ìpínlẹ̀ téèyàn lè wà tí ò ní sí.
Tí ò ní sí kùdìẹ̀kudiẹ, ẹ wá fi social media ẹ channel sórí ọ̀dọ̀ ìjọba tẹ́ ẹ dìbò fún tí wọ́n ṣe tó kùdìẹ̀ káàtó, ṣùgbọ́n à ní ṣe bẹ́ẹ̀. Nígbà tí President Tinubu sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà à ń live fake life, ṣé wọ́n parọ́ ni? Wọ́n parọ́ ara ẹ̀ lélẹ̀. Àwọn tó ń bú ìwọ́n ti wà ókè, ebi ò pa wọ́n. Ìwọ tó ń sọ̀rọ̀, ebi ń pa ẹ́, elébi ni ẹ́. Kí ló ń tó wá fi strength tó ní kó channel síjọba pé ìtẹ́ ń ṣe fáwọn ọ̀dọ́ o, ó kù díẹ̀ káàtó, àríṣẹ́ ṣe, àròúnjẹ jẹ, ojú ọ̀nà ò da, kò síná. Tó bá ṣe lónìí tó ṣe lọ́la, amáráhùn tó máa support ẹ, tó máa ṣí àyìn nǹkan tó. Ṣùgbọ́n ẹ bá mi wọ́n Alhaji Paso, wọ́n fẹ́ pa mí o, mo torí pé mo support Taye Currency. Èyí ò ti rí i pé irú ọ̀dọ́ báyìí o ò ní future. Ṣùgbọ́n ọ̀dọ́ tó bá jáde tó sọ tíjọba ń ṣe tó kù díẹ̀ káàtó, amáráhùn ọlọ́pọlọ pípé tó máa support ẹ̀. Ló ṣe máa ń dùn nípa àwọn ọ̀dọ́ wa, wọn kì í sọ̀rọ̀ síbi tó yẹ kó sọ̀rọ̀ sí. Alhaji Saheed Òṣùpá lọ kí Alhaji Oríyọmí, kí ló wá sì di pé káwọn èèyàn máa bẹnu àtẹ́lù wọn? Bí èmi náà ní èmi náà fẹ́ bọ́ Alhaji kọ́ ní pé kí ló tí wọ́n lọ kí K1, ṣùgbọ́n wọ́n ti sọ fún mi pé àwọn ò lọ kí wọn.
A lọ títí ìparí oṣù tí ń bọ̀. Mo ní next month, kì í ṣe next year o.
NS1 wọ́n ti gbàgbé pé àwọn ti ṣènáwó tán.
Wọ́n wùdẹ̀ wọ́n ti gbàgbé báyìí náà already.
Wọ́n ti gbàgbé, wọ́n ṣe 8 days lọ́wọ́.
Ok, Ọlọ́run foríjì màmá.
Bóyá 40 days ẹ lọ.
Ọlọ́run tẹ̀ mọ̀mọ́ sáré fẹ́ rere. Nítorí wà important jù, kéèyàn ṣe 3 days, kéèyàn ṣe 8 days, kéèyàn ṣe 40 days, Kọ́lọ́n ti tẹ́ mọ̀mọ́ sáfẹ́fẹ́ rere.
40 days. Rere.
Níta nídìí nìyẹn.
So lédè kẹyìn ní lọ.
Ń lọ.
Táwọn fans bá ti sọ pé
Ń lọ nú àwẹ̀, ń lọ nú àwẹ̀.
Ju gbogbo ẹ lọ, àwọn ọ̀dọ́ wa lèmi rí bá wí. Ibi tó yẹ ká channel energy wá sí, ẹ jẹ́ ká máa channel síbẹ̀, ká má máa channel energy wa sórí àwọn tó jẹ́ pé wọ́n ti wà òkè pẹ̀lú ọpọlọ tiwọn làwọn náà fi wà òkè o. Kì í ṣe pé wọ́n lọ kówó ìjọba jẹ. Ọpọlọ tọ́lọ̀ ń fún wọn, wọ́n lò síbi tó dáa, wọ́n dẹ̀ wà òkè. Ẹ̀yin náà, ọpọlọ tọ́lọ̀ ń fún yín, ẹ lò síbi tó dáa. Ẹ má máa lò láti fi bẹnu àtẹ́lu àwọn èèyàn mọ́. Ẹ wọ́n lọ kí ẹnìkan, wọ́n lọ kí ẹnìkan. Ẹ ṣó yẹ kó lọ, ṣó yẹ kó ṣe báyìí, ṣó yẹ kó sọgbá, ṣó yẹ kó sọ àwo? Kò yẹ ká máa ṣe bẹ́ẹ̀. Ó yẹ ká máa channel ọ̀rọ̀ wa sáwọn ìjọba ni. Gbogbo kùdìẹ̀kudiẹ ẹ̀yin náà worú gómìnà Ọ̀ṣun ní ìsìn, wọ́n sọ pé wọ́n gbé airport lọ sẹ́dẹ̀ láti ìlú Ọ̀ṣun. Kò sí ọ̀dọ́ kankan tó sọ̀rọ̀ ń pa Aláàjì.
Àwọn èèyàn tí èmi
Ṣùgbọ́n tó wá jẹ́ pé gómìnà jóńbì kan tí wọ́n jó dáadáa ni, ọ̀pọ̀lọpọ̀ tó pé gómìnà ò jó dáadáa o.
Wọ́n á ní dancing senator sí ọ̀yẹ́ kẹ́ ẹ jó dáadáa.
Àwọn youth Ọ̀ṣun níbo náà wà? Youth dú Ọ̀ṣun níbo lẹ wà tó yẹ kẹ́ ẹ jáde? Bóyá ó dá o, bóyá kò dá o, gómìnà jáde, wọ́n sọ pé ìdí táwọn ṣe gbé kúrò nídùú Ọ̀ṣun kò sílẹ̀ ń bẹ̀, igbá kan àwo kan ṣẹ́ẹ̀dẹ̀ nìkan nílẹ̀ wá wà. At least ó yẹ kẹ́ ẹ jáde, kẹ́ ẹ fẹ̀hónú hàn in a meaningful way. Ṣùgbọ́n kò sọ̀dọ̀ kankan tó máa jáde tó máa sọ̀rọ̀. Tó bá jẹ́ pé olórin méjì kan ni, wọ́n á ti máa jáde lórí social media, wọ́n á ti máa pariwo.
Tó ẹ jẹ́ kí adélé ṣe Kibla Time. Lẹ́yìn ìgbà yẹn, á wàá padà sórí press conference tí wọ́n fẹ́ ṣe. Wọ́n invite wa.
Tá a bá ti padà dé, tí màá kọ́kọ́ sọ ni pé A volunteer Alhaji Quadri, wọn á lọ.
Ẹ má ti sọ tẹ̀sán. Ẹ jẹ́ àpolówó ọjà.
Torí pé mo dárúkọ yín.
Ẹ̀yin aráalé.
Ẹ jẹ́ kí ni báyìí ṣe padà màá edit ẹ̀.
Ẹ̀yin aráalé, a jẹ́ pé iléeṣẹ́ Kibla Time, wọ́n ní a sọ fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lọ sí Hajj, ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ rán yẹn lọ sí Mọ́kà lọ́dún 2025, àbí bóyá ẹ̀yin gan lẹ fẹ́ lọ, iléeṣẹ́ Kibla Time ní ká sọ fún yín pé gbogbo ibikíbi tẹ́ ẹ bá ń gbé all over the world, ẹ̀yin ẹ kàn pè wọ́n, ẹ sọ fún wọn pé country báyìí lè ń gbé. Tó bá dẹ̀ ṣe pé ẹ tó fẹ́ lọ náà, Nàìjíríà ló bá wà, ẹ ṣàlàyé fún wọn pé Nàìjíríà ló ń tọ̀ ń wà o. Àǹfààní tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni pé tẹ́ ẹ bá tètè pè wọ́n báyìí báyìí báyìí, tí wọ́n kọ orúkọ yín sílẹ̀ àbórúkọ ẹni tẹ́ fẹ́ rán lọ, owó tẹ̀yin máa san ó máa kéré sí ti àwọn tó bá dé nílé tàwa o. Náà fi ní ká sọ fún yín pé ẹ tètè yọjú, ẹ tètè forúkọ sílẹ̀ kó tó di pé ó máa di rọ́ṣẹ̀ o. Ẹ jẹ́ àgbọ̀pọ̀lówó wọn padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bó ṣe jẹ́ òun náà nìyẹn, ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì. Ẹ já fún yín ní fóònù nọ́mbà aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Kibla Time, kẹ́yìn náà pè wọ́n. Nọ́mbà wọn lélẹ́yìí: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Nọ́mbà wọn nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ojú wo lẹ fi rí pípè tí wọ́n pè wá tí wọ́n ní àwọn fẹ́ ká darapọ̀ pẹ̀lú press conference tí wọ́n fẹ́ ṣe?
Ẹ jẹ́ kí a fojú kó tó di pé àwọn aráalé máa wọlé.
Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí coroner inquest. Aláàjì, mo sọ̀rọ̀ kan fún yín ní bóyá ọ̀sẹ̀ ìdàbọ̀sẹ̀ tó kọjá, ṣùgbọ́n dà pé ẹ rí ọ̀rọ̀ mi yẹn wò dáadáa. Mo sọ ẹ wo Coroner inquest tó ti ń ṣe, tá ń lọ tá ń bọ̀, bí ẹ pé wọ́n kọ́, ó ti wá farahàn pé coroner inquest, eré ni wọ́n ń ṣe níbẹ̀.
Ẹ kọ́ fẹ́ mú látòrí corona. Kò dẹ̀ kó jẹ́rẹ́.
Coroner inquest tí wọ́n ń lọ, Aláàjì, ẹ jẹ́ ká mú positive things láti mú jáde ń bẹ̀ ńjọ́ kan rí pé ìjọ tó ti ń lọ ìtàn mú jáde ń bẹ̀.
Pé lọ́jọ́ báyìí o, nǹkan báyìí.
Káwá compare sí conference meeting kan tí wọ́n conference media meeting kan, Press conference kan tán ṣe, ẹ̀wọ̀n tó ti bí jáde.
Ìyẹn press conference. Ẹ sì sọ́njọ́ ní pé wọ́n tún padà sí ìmí ìnà tó ti mú date yìí.
Bẹ́ẹ̀ni. Ibẹ̀ mo sọ pé tíjọba ò bá lọ́wọ́ sí, Aláàjì, wọn ò ní í ṣe.
Wọ́n tún ti mú date mi.
Tálàkọ́kọ́, wọn ò ní í ṣe tíjọba ò bá lọ́wọ́ sí. Ìjọba ti lọ́wọ́ sí i. Mo dẹ̀ mí pé ìjọba ti fún wọn ní rules and regulations ká má go beyond. Tá a bá rí Mr. Yomi Fabiyi bọ́n ṣe ń ṣe yẹn, máa rí pé wọ́n wà composed àti pátì kìíní àtàwọn media, wọn jẹ́ kẹ́nìkankan kí wọ́n sọ òdì ọ̀rọ̀ àbí kán lo abusive words anybody Síra wọn.
síra wọn. Pé kónkálukú sọ tẹnu ẹ̀ ní.
Gbogbo tá a kàn ní jọ yẹn ojú pé ìyá Mohbad ló ń pull gbogbo drama, wọn ò fẹ́ jẹ́ kádùúrà rí ọ̀rọ̀ sọ. Tíjọba ò bá dẹ̀ lọ́wọ́ sí i, bẹ́ẹ̀ ọ̀tẹ̀ sọ kóòtù ní grant Mr. Yomi Fabiyi láti lọ sí ilé Mohbad. Mo ṣe ní máa padà sórí coroner inquest pé káwé jẹ́ coroner àtijọ́ wo náà tó ti ń ṣe coroner inquest? Ìgbà wo ni kóòtù grant wọn pé à ìjọba báyọ̀, ẹ lọ sílé Mohbad, kẹ́ lọ check nǹkan báyìí?
Kò yọ àgbọ̀ yẹn.
Àgbọ̀ yẹn rí. Wọ́n dẹ̀ sọ pé tí Ọlọ́run máa ń ṣe eré, a sọ pé bí ni.
A sọ pé bí
Àmọ́ àwọn kọ́là tó ti kọ́ wọlé pé alájí àgbà tó ti ti coroner inquest pa, kò sí nǹkan kan mọ́ nìyẹn. Láì mọ̀ ẹ́ pé ibi tọ́lọ́ fẹ́ gbà jáde láti tú àwọn àtìláwí láṣìírí gan, àwa gan ò mọ̀.
Àwọn èèyàn sọ.
Yomi Fabiyi tá à ń sọ yìí, àìmọye àwọn tó ti bẹnu àtẹ́lù ńgbà kan rí. Inú mi dẹ̀ dùn pé alájí ẹ ti jókòó tẹ sọ pé ká má bẹnu àtẹ́lù Yomi Fabiyi.
Pé ká farabalẹ̀ fún.
Ara àwọn tó ti ń sọ pé Yomi Fabiyi ṣó yẹ kó máa mú information lọ fáwọn ọlọ́pàá. Tó bá mú information lọ fọlọ́pàá, kì í ṣe gbogbo ọlọ́pàá náà ni ò wúlò. Kì í ṣe gbogbo ọlọ́pàá náà ni ò dá.
Ara àwọn kan ti
Ó mọ àwọn tiẹ̀ tó dáa, ó dẹ̀ mọ àwọn tó ń tìmọ̀ pẹ̀lú.
Ó mọ irú nǹkan tó lè ṣe.
Ẹ wo meeting tó kọ́kọ́ ṣe, ẹ wo nǹkan tó bí jáde. Bóyá press conference ẹgbàá tó máa fi ṣe ẹlẹ́ẹ̀kẹta, Alhaji, àṣírí máa tú because wọn àmọ́ question tó máa jáde through gbogbo media kọ̀ọ̀kan tó bá wá.
Ìyẹn press conference alákọ̀ọ́kọ́ yẹn.
Wọn àmọ́ ṣe bẹ́ẹ̀ kẹ́ jókòó, wọ́n fẹ́ bí question, ẹ mọ àwọn question
tó fẹ́ máa wá torí kì í ṣe yẹn kan.
Question tó bá dẹ̀ wá, ó dẹ̀ gbọ́dọ̀ down. Tó bá dẹ̀ múra ẹni tí ò yẹ kó o sọ, Wàá padà sọ jáde.
Ó padà sọ. Kò sì yẹ kó o sọ̀sọ́ kú sọ.
Òun nìkan tí Mohbad ń dánwò ọjọ́ yẹn tí ó jẹ́ kádùrà kò fẹ́ jẹ́ kó rọ̀rọ̀ sọ. Tó bá fẹ́ ṣe press conference lè dáadáa, kí wọ́n split gbogbo wọn, kádùrà jókòó tiẹ̀ lọ́tọ̀, kí yẹ jókòó lọ́tọ̀, kí bàbá ọba gbogbo wọn kan wà láyé ọ̀tọ̀ọ̀tọ̀ wọn. Alhaji, tó bá press conference yìí, Alhaji, media conference, ẹ máa rí tí ó ṣẹlẹ̀. A máa ráwọn àti tó máa tú nínú eléyìí.
Torí òǹkálùkù náà ti rí.
Mo mẹ́kẹ́ Prime Boy náà máa wà ń bẹ̀.
Yóò wà bẹ́ẹ̀.
A máa rí tó máa ṣẹlẹ̀, Alhaji, torí ètè mi wò ń jọ yẹn, Alhaji, kárí pé n tó fi mú mi tí mo fi wò láti bẹ̀rẹ̀ tán fi parí. Ah, Alhaji, mo rí difference inú tí n tán ṣe àti coroner inquest, tó yẹ pé eré náà ṣe ní coroner inquest. Eré ni wọ́n ń ṣe níbẹ̀, wọ́n rí nǹkan kan tó wà positive mú jáde. Kí wọ́n á padà sórí lẹ́tà tí wọ́n kọ sí Alhaji Quadri Hamzat.
Ṣé mo fẹ́ sọ kinní kan fún yín? Nígbà tí Lọ́lí Mama send owó, mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé bí owó yẹn ṣe jẹ́.
Ẹ wo, Alhaji.
Bó náà ń bọ̀.
Mo like question tẹ béèrè, Alhaji. Ìfà Alhaji, ojú òní tí yín.
Àmì Jésù àwọn ìyá Adéọlá.
Alhaji, ojú òní tí yín.
Àmì Jésù àwọn ìyá Adéọlá.
Lẹ́ẹ̀kan sí, mo ní ojú òní tí yín.
Àmì Jésù.
Alhaji. Nígbà tí Excellency Lọ́lí Mama tí wọ́n send owó True yín náà send ẹ̀.
Sí mi. Bẹ́ẹ̀, ọ̀dọ̀ mi ní stopover.
Kẹ́ ẹ fún wa.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fi lẹ́tà ránṣẹ́ sí QH látọ̀dọ̀.
Irọ́ o, àní owó tí Lọ́lí Mama lẹ́kọ́ fẹ́ sọ, ẹ má dàpọ̀ mọ́rọ̀ lẹ́tà.
Wọ́n sì ní kẹ́ ẹ fún wa, ẹ dẹ̀ dìlé wọ́n fún Alhaji Quadri, ẹ sì fún wa, mo sì ti dúpẹ́.
Wọ́n fà àwa kí ni ẹ̀yin wo ni wá?
Àwọn QH.
Ẹ̀yin QH ní tí mo fẹ́ fà yọ.
Bóyá kẹ́ ẹ bí wípé àwọn wo.
Ẹ̀yin kí lẹ pé?
Mo ṣe àwọn wọ́n ti àwa tẹ ní kan fún lówó ẹ̀rẹ̀ ti fún wa.
Ẹ̀yin QH.
Àwa QH.
Nígbà lẹ́tà wa dé, ṣé èmi ní ẹni dáyà rẹ̀ jẹ?
Bẹ́ẹ̀ ni. Ìyá kọ́ Aláàjì.
Tó wó wà ní.
Wọ́n ní kẹ́ represent wa ni.
Ẹ wà ní kí nígbà tí ẹni fún ìlú ẹ̀ ṣe ní kí n nà, kí n represent yín dáadáa, kí n bá yín nà.
Owó ní kẹ̀kẹ́ yìí rere.
Ṣùgbọ́n lẹ́tà ńkọ́, kẹ̀kẹ́ burúkú.
Lálàkọ́kọ́, Aláàjì,
Ẹja fojú inú wò.
Wọ́n tẹ kọ́kọ́ recognize wa pé káwa náà wà.
Wọ́n sọ̀rọ̀ àgbà lẹ́tà.
Kì í ṣe pé wọ́n kàn ní ká wà lásán, wọ́n rí i pé iṣẹ́ ọpọlọ là ń gbé kalẹ̀ níbí.
Wọ́n lọ rí pé QH Radio.
Kì í ṣe pé àkànjáde àkànwúkọ́, à ń pariwo, à ń ṣe pé à ń ṣe bó ṣe bí ọ̀rọ̀ tẹ́lẹ̀ mọ́ ń sọ ní gbogbo ìgbà kan pé tá a bá fẹ́ sọ̀rọ̀ lórí rédíò àbí táwọn bá fẹ́ pè wọlé, ká má máa ṣe pé mọ́ lórí rédíò.
Àlàyé ọ̀rọ̀ nìkan bá wa ṣe.
Tó bá jẹ́ pé a ti fààyè lẹ̀, èpè lónìí, èpè lọ́la.
Ah, elépè náà láàjọ.
Wọn ò ní recognize àwọn ọ̀pẹ ẹ fẹ́ pè wọ́n.
Àwọn elépè.
Tẹ́ bá pè wọ́n débi pé wọ́n á ṣe o.
Àwọn elépè.
Ṣùgbọ́n lálàkọ́kọ́, àdúpẹ́ lọ́wọ́ àwọn team tí wọ́n recognize wa. Ní dídà tèmi, Alhaji, tẹ́bà ní pé ká tó jù sọ́dọ̀ àwọn aráalé, ní dídà tèmi, ó ti di ṣíṣe, lílọ láàlọ́. Ìdí tí mo dẹ̀ ṣe sọ bẹ́ẹ̀ ni pé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ láti dedicate àmì ní sọ pé gbogbo program wa, ìkànnù àwọn program wa wípé a máa ṣe fún justice for Mohbad.
Tá a fi rí ìdájọ́ òdodo.
Tá a máa fi rí ìdájọ́ òdodo, torí gbà tẹ sọ, Aláàjì, èrò bí wọ́n pè nǹkan tá a ṣe fún wọn oṣù 2 ni o.
Wàláì tàláì. Ah, kò tiẹ̀ tuntun méjì, tàbí ọ̀fọ̀kàn tuntun méjì, ọ̀sẹ̀ 2 sí 3 làwọn rò pé.
Ló wá di pé à ń lọ ọdún yìí.
Ibẹ̀ la wá tẹ́ ọdún 12 ló ti fẹ́ parí.
So àdúpẹ́, àdẹ̀mọ́ pé lílọ tí a lọ yìí, lágbára Ọlọ́run Olódùmarè yóò ṣe alpha àti omega wa.
Àmín Jésù.
Yìí táwa náà lọ sọ ń bẹ̀.
Àmì náà yà láwo kan tó bá mi tag pé bálàjì nìyẹn tó pe Jésù. Èmi like Jésù àtànà bí o, ẹ má tó tag yẹn o.
Yóò fi sí wa lẹ́nu. Ṣùgbọ́n mi mọ̀ pé gbẹ̀gẹ́dẹ́ ó gbiná ní ọjọ́ yà, Alájì.
Orí gbẹgẹdẹ rẹ sáà tún padà sí.
Alájì, ẹ tá a bá wo ta alákọ̀ọ́kọ́ tó ṣẹlẹ̀, a máa mọ̀ ẹ́ pé a ti ń rí ojú ọ̀nà. Òun ló mú Prime Boy tó padà jáde, òun ló mú Prime Boy tó ní confidence láti jáde ní ìsìn. Àwọn tó ń sọ pé ó tẹ kó ti súyà Mohbad ti pẹ́, ó mọ̀ pé tóun bá lọ try ẹ̀, àkóbá ló tún padà máa jẹ́ fóun, torí coroner inquest táwọn gan lọ gan, ó ti rí sàkún àwọn tó wà ń bẹ́ẹ̀ pé àwọn eléyìí o, àwọn ti wù mí ní. Aláàjì, ẹja la ọ̀rọ̀ síbi tó rọ̀ wà. Ìtàn ṣe ní coroner inquest tó ti rí pé àwọn tó wà ń bì, àwọn ti wù mí ni. Ṣé bígbà tí wọ́n invite Prime Boy, kò tí tọ̀sẹ̀ 2, wọ́n attack ẹ̀.
Bẹ́ẹ̀ni, kódà Wọ́n attack yẹ.
Látàrí pé ó lọ sọ tẹnu ẹ̀. Wọ́n attack yẹ. Ó ti rí pé àwọn tó wà ń bẹ̀ yẹn, àwọn ti wù mí ni. So ṣé gbà yẹn láwọn sọ pé òun fẹ́ arrest, pé òun fẹ́ sue ìyá Mohbad látàrí pé wọ́n bò lórúkọ jẹ́, kò lè rí ṣé gbà yẹn. Ṣùgbọ́n nínú sí i, àmọ́ bóyá Mr. Yomi Fabiyi ó ti fún ní 100% backup pé wá sofa tó ti mọ nǹkan tó nínú ọ̀rọ̀ Mohbad, tó o dẹ̀ fẹ́, o dẹ̀ ṣetán láti sue ìyá Mohbad látàrí pé wọ́n bẹ̀ lórúkọ jẹ́, you are good to go. Ó ti fún backup ló ṣe jáde láti sọ̀rọ̀, torí pé ó rí pé media conference ṣe, ó ti rí green light níbẹ̀ pé ibi tí wọ́n ti ń sòótọ́ ọ̀rọ̀ rè. Coroner inquest, kò sí òótọ́ ọ̀rọ̀ kankan tó ń sọ ń bẹ̀. Wọ́n ń fóònù dọ́là fọ̀túnla dọ́là fún wa ni. Ẹ má jà, Alhaji táwa ní kábírà lè coroner inquest, ta ló ti pa? Ǹjẹ́ àmọ́ni tán fi ti pa?
Akàgbọ̀ pé wọ́n ní kódà wọ́n ti pa lásán, wọ́n tún ní pé till further
Further notice. Alhaji, ǹjẹ́ àmọ́ni tán fi ti pa? Àmọ́ bóyá bí Yorùbá ṣe mọ́ sọ pé ẹnìkan ló ń bẹ́ẹ̀ ní òrò tó rò fi ń pé tó rò fi ń ké, ǹjẹ́ àmọ́ bóyá ìjọba gan ló ti pa pé kò sí nǹkan kan tó ń ṣe ń bẹ̀?
Ah, ẹni sàmọ̀ ìjọba náà ló ti pa. Ebe pé Èèyàn kan ò lè ti pa.
Bóyá ìjọba ta ní ò padà dá sí. Bẹ́ẹ̀ ni. Bóyá ìjọba ta ní ò padà dá sí, bóyá wọn gan náà wò pé ìtàn ṣe ń bẹ̀ yẹn Wọ́n fi ń bẹnu àtẹ́lu ìjọba ìpínlẹ̀ Èkó.
Èèyàn kan. Kò rubbish ni. Ó yẹ kúkú ti pa. Kẹ́ ẹ gba bòmíì lọ.
Kẹ́ ẹ gba bòmíì lọ.
Ìjọba ló tì, wọ́n ní ìjọba ló ti pa ni.
Ní tó fi mú ìjọba ti pa, Alhaji, kò sí positive change kankan níbẹ̀.
Ṣé ẹ sì mọ̀ pé èèyàn kan ò lè dìde kó ní mo ti rí corona pa?
Bẹ́ẹ̀ ni.
Ẹ tí ìjọba náà ló tì.
Ìjọba ló ti pa. So ìjọba tó tún ti pa gan, ká tún dúpẹ́ lọ́wọ́ ìjọba, torí tí wọ́n bá ti pa àwọn Mr. Yomi Fabiyi, wọn ní set up eléyìí tó tún set up yìí, coroner inquest náà, wọ́n á máa lọ, tí wọ́n á máa bọ̀, tí wọ́n á máa lọ, tí wọ́n á máa bọ̀. Ṣùgbọ́n adúpẹ́ pé tún tì yẹn pátá tó rọ̀nà bíi àdàbí pé láti bí Alhaji ká tó ṣe another third meeting conference, kóòtù ló máa lọ.
Ẹ̀yin aráalé, a ti ṣojú òpó lẹ̀ o, ẹ bá wa dá sí i. Tọ́rọ̀ ìbádẹ́ the court.
Bẹ́ẹ̀ni.
Nǹkan kan mo ti.
Alhaji, bọ́lá ẹ̀ ṣe ń lọ, Kóòtù ló máa padà kẹ́yìn ọ̀rọ̀ yà Aláàjì, torí first one, kóòtù grant Yomi Fabiyi láti lọ sílé Mohbad. Second one yà tí mo tí ó ṣẹlẹ̀, bóyá nínú ọ̀rọ̀ tó bá ti ń bi àdúrà bíbí bàbá Mohbad àbí ìyá Mohbad, bóyá tìbẹ̀lẹ̀ lómi àgbà lọ prison, lọ sísẹ̀ ìpè kan lọ tì mọ́lé.
Ilé o.
Màmá, jẹ́ ń wí tèmi.
Èmi nìyẹn o.
Jẹ́ wí tèmi, màá wí fáráyé, ẹni tó lúwa fi fún mi màá fi sọ̀rọ̀.
Ẹ tún jẹ́ wí tèmi lé ní o, mo kí gbogbo ilé o.
Gbogbo lé ń kì yín o.
Ìyá Èkìtì, ẹ káàbọ̀ o.
O, mo kí gbogbo ilé o. Gbogbo ẹ̀ ló dà á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n kà wá yẹ. Ẹ ti sọ̀rọ̀ bẹ̀rẹ̀ kákànkín lẹ́yìn ni.
Bẹ́ẹ̀ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n kà wá yẹ láàárín ọ̀pọ̀ ènìyàn nínú ayé.
Àdúpẹ́. Àdúpẹ́.
Pé wọ́n ka ẹbí àwa QH Radio, pé wọ́n kà wá yẹ sí ìgbìmọ̀ conference tán fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Ó ti dandan náà tí àyà bá ti bẹ́ sílẹ̀ abárè, ó ti jẹ́ dandan ká lọ. Ká lọ. A mọ̀ pé lágbára Ọlọ́run lórí ọ̀rọ̀ Mohbad yìí, dídùn lọ́sàn wa máa so gbẹ̀yìn.
Àmín.
Dídùn gidi lọ́sàn wa máa so.
Àmín.
Àdèmá justice fún Mohbad lágbára Ọlọ́run. Ẹ Aláàjì, bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ túbọ̀ tẹ̀síwájú kẹ́ máa ṣe. Ṣe rí lórí ọ̀rọ̀ Òṣùpá àti kínní, ṣe rí àwa ọmọ Yorùbá náà dá Facebook àti kínní fún.
Àti TikTok.
Ṣọ́ọ̀bù gidi níbẹ̀, ṣọ́ọ̀bù gidi ní fún àwa ọmọ Yorùbá. Kó ní kálukú kó ṣáà máa fẹnu ẹ̀ tútúkútú tó bá ti wù ú. Ṣe mọ̀ pé wọ́n bá ṣe ń jambla tọ́ọ̀kì náà ní lówó wọn ṣe ń pọ̀ sí. Ṣùgbọ́n Ọlọ́run adarí ju di gbogbo oníkálukú.
Àmín, àmín Ọlọ́run.
Olórin yẹn ti kọrin tán, ó ní kò sọ́gbọ́n tó lè dá, kò sọ́nà tó lè
Kò síwá tó léwu, kò sọ́nà tó lè gbà tó lè fi táyé lọ́rùn o.
tó lè fi Tó lè fi táyé lọ́rùn. Bó ṣe rí nìyẹn, bí ìwà ọmọ àwa ọmọ Ádámù ṣe rí nìyẹn. Ọlọ́run dá wa tán gan, ó tún dá iṣẹ́ ọwọ́ ẹ̀ lẹ́bi pé nù ń bàjẹ́ pé òun ṣe dá ènìyàn, ó lóun dé ọkàn òun. So ṣé kò ní nǹkan tán lòun rí kó tó sọ bẹ́ẹ̀ síra? Ṣé Ọlọ́run kábàámọ̀ lórí ẹyẹ? Ṣé ó kábàámọ̀ lórí igi? Ṣé ó kábàámọ̀ lórí omi? Kò kábàámọ̀ lórí ẹja tó wà nínú omi, kò kábàámọ̀ lórí ẹranko. Orí àwa èèyàn yìí lọ́lọ́run ti kábàámọ̀. Ṣùgbọ́n ní àwùjọ àwọn tó ń ṣe rere, Ọlọ́run á túbọ̀ máa ka iléeṣẹ́ yín, á máa kà á mọ́ wọn.
Àmín.
Iléeṣẹ́ kí ó dùn, àtàwa àti olùgbọ́ yín, àtàwa àti fámìlì yín, Ọlọ́run á túbọ̀ máa kà wá mọ́ wọn. Bó ṣe rí nìyẹn, ìwọ̀nba ṣókí tèmi tí mo fẹ́ dá sí.
Ẹ ṣeun mà. Màmá, jẹ́ ń wí tèmi.
Mi nìyẹn o. Mo tún ti wí o.
Ẹ ṣeun mà. Ẹ ṣeun mà.
Yes.
Tó ẹ ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ọ̀rọ̀ ni ìyá Èkìtì sọ yẹn.
Yéèkìtì sọ pé Facebook àti TikTok.
Wọ́n ní Yorùbá ní.
Yorùbá náà dá fún. Alájì, kìí ṣe Yorùbá nìkan, gbogbo ọmọ Nàìjíríà ni, torí pé bẹ́ẹ̀
Àwọn rí i pé bí Yorùbá ṣe ń lò ó, wọ́n rí i pé ó yàtọ̀, wọ́n rí i pé ó yàtọ̀ ni. Hello.
Àwa ni ẹ ò sà.
Ajínrere QH láti Dubai.
À ń gbọ́ yín.
Network.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín o.
Àwa dẹ̀ ń gbọ́ yín. Hello.
Ẹ káàsán, ẹ káàsán Aláàjì.
Ẹ káàsán o, ayé kò tọ́kọ̀ yìí.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn, ẹ káàsán o, àkùṣe àtàárọ̀ o.
Yes sir.
Mo kí yín o.
Gbogbo lé ń kí yín.
Mo kí DJ Rabze, mo kí àyè, mo kí everybody nílé. Mo dẹ̀ kí gbogbo family pátápátá lápapọ̀. Mo kí wa o. Àdẹ̀kọ́lá Jímọ̀ ènì.
Àwa nìyẹn.
Aláàjì, ṣe bá wa gbọ́ látàdọ̀ mọ́mí wa Mr. Abraham lọ, àbèrè wọn lẹ́ẹ̀kan sí o. Ṣé wàá rí ìtẹ́ gbé wá lọ́sàn-án yìí? Èmi ò ní ọ̀rọ̀ púpọ̀ sọ lórí ọ̀rọ̀ Ṣèyí Mákindé tẹ̀gbọ́n ẹ̀. Èèyàn ní Ṣèyí Mákindé, èèyàn lẹ́gbọ́n ẹ̀ tó kú, èèyàn dẹ̀ ní àwọn ọmọ tí wọ́n sọ ẹ̀mí ní ọjọ́ 3 sẹ́yìn.
wọ́n sọ ẹ̀mí wọn nù Bẹ́ẹ̀ni.
Ṣé wàá rí i pé tí kòkó bá wọnú ìlú tó pa ọmọ olówó, wá lè mọ́ wọ́ọ̀lù.
Wá lè mọ́ wọ́ọ̀lù.
Tó bá wọnú ìlú tó pa ọmọ tálíkà, wá ló ń fọ̀lù mọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ó dìgbà wo tí wọ́n tún gbé jáde pé wọ́n bá ìdílé àwọn ọmọ tí wọ́n tẹ̀mí wọn sọnù sí ibi program tí Oríyọmí
Program
Níbi stampede.
Ó di ẹ̀ mélòó tí ìwé ìròyìn tuntun gbé nísì pé àwọn bá wọn family yẹn kẹ́dùn, bọ̀ èèyàn kan péré kú ní ìdílé Ṣèyí Mákindé, ìwé ìròyìn ti fẹ́ fàyà. Nǹkan tá a bára wa dé nílùú yìí nìyẹn.
Lórílẹ̀‐èdè Nàìjíríà yìí.
So ìyẹn àmọ́ ni kò wá rẹran. So ti Saheed àti Alhaji Oríyọmí náà, àmọ́ ni kò wá rẹran, torí pé bẹ́ẹ̀ ṣe eré wọ́n á wí, bẹ́ẹ̀ ṣe eré wọ́n á wí.
Oríyọmí kò wá rẹran. Wọ́n á sọ.
A ti mọ àwọn ìdásọ́lọ̀ ń dá sí orí ilẹ̀ adé ayé lẹ́jọ́ mẹ́ta yẹn, ọmọ Instagram, ọmọ TikTok, ìbàjẹ́ èèyàn làwọn fi ń gbérí, wọn ò dẹ̀ rántí àtúbọ̀tán. So ẹ̀yin ò lè ta erùpẹ̀ kó má fi pawó òkúta. Àwọn lè rò pé àwọn make owó níbi ìbàjẹ́, gbọ̀ngbà tàtúbọ̀tán bá máa dé, agbára wọn ò ní ka.
Bẹ́ẹ̀.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé wàá rí tọ̀rọ̀ conference tí wọ́n pè wá sí, Aláàjì? Àwọn èèyàn ń gbọ́ QH o. Ibi tí a lérò ẹ̀ dé, wọ́n gbọ́ jù bẹ́ẹ̀ lọ. Àná ni mo ẹ̀ṣẹ̀ confirm ẹ̀, torí mò ń gbọ́ program olórí ẹbí láti sinẹ́ lánàá nípa tí wọ́n náà wọ́n ń ṣìpẹ̀ fún àdúrà pé gbogbo ohun tó bá mọ̀ kó sọ.
Ok.
Ẹnìkan wá pè, ó ní ní gbogbo platform tí òun ti ń gbọ́ pé òun gbọ́ tí ẹnìkan made mention bọ̀bọ̀ kan tó wà ní Ghana, ẹ̀yin náà sọ o.
Ok.
QH Radio, ó wá dárúkọ QH Radio. Ó ní in fact, ó ní gbogbo ohun tó wà, ó ní ẹni tó níbẹ̀ yẹn o, àti gbogbo kọ́là tó ń pè wọlé o, ó ní in fact ọlọ́pọlọ pípé ni everybody. Ó wá made mention mọ́mí wa, mo ti gbórúkọ wọn o. So àwọn náà sọ̀rọ̀ tọ́ make mention pé kí bàbá Mohbad wá Gani Adams lọ níjọ́ tí wọ́n pè.
Ok.
So ọwọ́ mi ló sọ mọ́mí ẹ pé in fact pé màmá yẹn sọ ọ̀rọ̀ tí ó wà ní mind everybody. So Aláàjì, wọ́n ń gbọ́ wa o, wọ́n ń gbọ́ wa gidi gan. So nǹkan tèmi kọ́ máa àmọ̀ràn tèmi ni pé Aláàjì, conference call yẹn tẹ́ bá máa lọ, mi ò bá ní àwọn ìyá wa bíi méjì mẹ́ta tó bá wà ní Nàìjíríà, ẹ invite àwọn náà. So tó yẹ pé ìbá máa wá o, so kọ́ pẹ̀lú yín.
Ok.
So oníkálukú ní question one or two tí wọ́n máa bìyà yẹn léèrè lọ́jọ́ kó má jẹ́ yín nìkan lè máa wà ní conference yẹn.
Ok. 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 Ok.
So ìyẹn ni àmọ̀ràn tí mo fẹ́
Ok. Ìmọ̀ràn kan náà nìyẹn.
Ẹ lè má wọn Ghana.
mú wá lórí ètò lọ́sàn-án yìí fún ti conference call.
A jẹ́ pé tá a bá máa wá, a jẹ́ pé kẹ́ ẹ yá lọ aṣọ yín o, ẹ̀yin náà jẹ́ kan náà tá a jọ débẹ̀.
Mo dẹ̀ dúpẹ́ pé
Bẹ́ẹ̀ ni.
Alájọ ọmọdé lèmi.
Ẹ ọmọdé náà ló yẹ ká mú lọ, ọmọdé ló yẹ ká mú lọ.
Ayé kò tó gbọ́dọ̀ lọ.
So àmọ̀ràn tèmi nìyẹn for now.
Kí jagun kí jagun náà dẹ̀ múra lẹ̀.
Ah, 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 ah.
Àwọn náà máa gbọ́ báyìí.
Jagun lọ jà lọ
A dẹ̀ pé àwọn méjì míì sí ayé mẹ́rin.
So kò jẹ́ bóyá
àti ẹ gbọ́dọ̀ pé ẹnjìníà.
so ọlọ́wọ́ aṣọ wa jù bá ẹ lọ.
Àmín.
Ọlọ́wọ́ aṣọ wa jù bá ẹ lọ. So àmọ̀ràn mi nìyẹn for now.
Ẹ ṣeun, ẹ ṣeun sà.
So ẹ ṣe pé máa bẹ́ tó bọ̀.
Ẹ ṣeun, ayé kò tó.
Ẹ káàbọ̀ sà.
Ah, ẹ rí i pé ìnáwó kan ló tó délé fún wa yìí.
Bẹ́ẹ̀ ló tún dé bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ìnáwó kan ló tó délé fún wa yìí.
Àdègbọ́dọ̀ gbọ́dọ̀ ni àgbọ́dọ̀ yọjú. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ìnáwó kan ló tó délé fún wa. Ìnáwó kan ló tó délé fún wa. Ok, ẹjẹ́ àtún mú kọ́ọ̀lù, ẹjẹ́ àtún náà gẹ́kọ̀ọ́ mi làpá bí. Hello ma.
Sàn.
Ah, ṣàánú ni mi gẹ́gẹ́ bí yẹyẹ ọ̀kẹ́ tó kí agbẹ́ tó ṣàánú.
Sọnù kéde láfíà lọ.
Ah,
Ah,
ẹ ṣá mọ̀ kí wa, ẹ mọ̀ yẹyẹ ọ̀kẹ́, ẹ dákun, ẹ mọ̀ kí wa, ẹ kàn go straight to the point.
Ok, màá go straight. Ok, mo ti mọ ibi tí mo ti máa mú yín.
Ẹ mọ̀ kí wa. Ah.
Gbogbo ara ní KH Radio mo fẹ́ gbà. Ẹ máa gbọ́ kẹ́dẹ̀ máa ṣàmì. Rírí ṣe ló wù wá ká sì máa rí ṣe.
àmín.
Ọba àìríṣe mọ́ ó máa fi ṣàdánwò. Rírí ṣe ló wù mí ká sì máa rí ṣe.
Àmín o.
Aláàjì, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe o.
Àmín.
Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe.
Àmín.
Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe o.
Àmín.
Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe.
Àmín.
Torí náà mo ní ní platform yìí, rírí ṣe ló wù mí ká sì máa rí ṣe.
Àmín.
Ọba àìríṣe mọ́ ó máa fi ṣàdánwò. Rírí ṣe ló wù wá ó ká sì máa rí ṣe. Ẹ ṣàmì, ẹ gbé tó àdúrà mi, kẹ́ fọwọ́ àdúrà bọ́jú, ó ti rí bẹ́ẹ̀.
Àmín. Àmín. Àmín.
Ẹ ṣé, God bless you.
Yes ma. Yes ma.
Ṣe rí i pé ọ̀nà tó mo tún gbà yọ sí yín, Ẹ ti ní kí n má máa kéwì mọ́. Ẹ ní kí n má máa.
Èmi tiẹ̀ sàmì sí mo sàmì sínú ni torí ìfẹ́ kẹ́ ẹ gbọ́ pé mò ń sàmì kẹ́ ẹ mọ́tò lọ yí mọ́ ń lọ́wọ́.
Ọ̀rọ̀ yín sú mi, ọ̀rọ̀ yín sú mi. Mo kí gbogbo ilé, ẹ ṣé gan.
Yes ma.
Ayé kò tọ́ orúkọ mo tiẹ̀ sọ wọn náà, Santo, ayé kò tọ́ Santo.
Santo Ọlọ́run tó yín.
Santo.
Ẹ ṣe mà.
Mo kí everybody, mo kí ayé bọ̀bọ̀, ayé mighty, gbogbo àwọn tó wà ní behind the camera, mo kí TDK àbí TDJ, mo ṣàkí everybody.
Irọ́, TJ ni.
Bàtà wọn mi wà àti TJ, yeah, TJ, mo kí everybody.
TJ. TJ. J J J.
Àti grandma àti grandpa, ẹ ṣé gan. Ẹ ṣẹ̀rí, wọ́n ní ẹnu wa lọ̀fọ̀, ẹnu wa lè jẹ, ó yẹ ká ti mọ̀ bẹ́ẹ̀. Ẹ ṣe ẹni tó bá dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n nífẹ̀ẹ́ náà ṣe ń sọ̀rọ̀ ẹ̀, to be honest. Ṣe mọ̀? Torí tí wọn ò bá rí, wọn ò ní sọ. So ẹ jẹ́ kó máa sọ. Ó lọ kí Oríyọmí, kò lọ kí Oríyọmí, that's fine, but nǹkan tẹ́mi kàn máa tún sọ ni pé ok, ìgbà tí gbogbo wọn tí wọ́n lọ kí Oríyọmí, àgbóhùn nìkan ló lọ kí Oríyọmí. Ẹ jọ, èèyàn mélòó ló lọ kí bàbá Ìmọ́lẹ̀? Àbí ṣé Ìmọ́lẹ̀ kì í ṣọmọ Yorùbá ni? Òun náà ṣáà ń kọrin.
Ìbéèrè gidi lẹ béèrè mà.
Kò sí kankan ní wọn tó lọ kí bàbá Ìmọ́lẹ̀ náà. Sunny Adé wà ń bẹ̀, àgbọ́ bàbá wa Barrister ẹ̀, kí lorúkọ ẹ̀, Kollington wà ń bẹ̀, àgbọ́ wọn. Àbí wọn mọ̀ pé Ìmọ́lẹ̀ kú? Àbí kò ní bàbá? Ó tiẹ̀ ti dà bẹ́ẹ̀. Ẹ kálukú ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. So a lè fọwọ́ rí àwọn ọmọ kékeré sẹ́yìn torí pé kò tí ì gbórí, ká máa sọ pé àwọn àgbàlagbà la máa fọwọ́ ra lórí. Ó ti dà bẹ́ẹ̀. Ìyẹn lọ sẹ́gbẹ̀ẹ́ kan. Ìkejì, nípa invitation is good. Ẹ lọ, ẹ lè tẹ́yìn ò bá dẹ̀ lè lọ, ẹ lè rán àwọn èèyàn tó wà on ground lọ, kán lọ ṣojú yín. Wọn á dẹ̀ béèrè gbogbo question tẹ́ bá fẹ́ kán béèrè, ẹ ti taari ẹ̀ sí wọn. It's very good, but this time around, kí Yomi kó arrange ẹ̀ dáadáa. Anybody tó bá fẹ́ sọ̀rọ̀, n ò gbọ́dọ̀ pariwo. Ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ, ẹ dẹ̀ jókòó, kán ṣe properly, kán dẹ̀ make sure yìí pé àwọn security wà ń bẹ̀, ambulance wà ń bẹ̀, everything wà ń bẹ̀. Ẹ rí i pé last time tí mo sọ, mo ní psychology gan yẹ kó wà níbẹ̀. Ṣé mo bá àwọn psychology wọn máa wò yín ni? They know exactly what you are thinking of. Ṣé mo pé mo ṣe fi múyàn ní immigration nìyẹn? Wọn á rí tára yín ò bá ti balẹ̀ báyìí, wọn á ti mọ̀ pé nǹkan kan ti ń ṣe yín. So gbogbo nǹkan yẹn, ó yẹ kán fi sí in practice. Wọ́n ṣe, Ọlọ́run á kún wọn lọ́wọ́. Nǹkan tẹ́bi wá tó fẹ́ sọ, Aláàjì, tó bá yẹ pé ní nọ́mbà Yọ̀mí lọ́wọ́, ẹ pè é, ẹ bá sọ̀rọ̀. Ṣé láwọn tó bá gbé justice dání, ẹ má jẹ́ ká drag ara wa. Ṣòye yín, àwa wà ní platform yìí láti tún nǹkan ṣe ni. Kẹ́nikẹ́ni kó má balẹ̀ jẹ́, àwa ń to ilé ni. Anything tó wọn bá ṣe, torí pé a gbé justice dání together, ẹ jọ̀ọ́ tí Ọlọ́run, ẹ bá sọ̀rọ̀. Ọkùnrin dẹni kó wọ́n ní ẹyin ẹyin ní ọ̀rọ̀ tó bá ti jábọ́ ti fọ́ nìyẹn. Kó mọ̀ bó ṣe máa tó bòròbòròbòròbòrò. Kò ń ṣe obìnrin, àbó ti jẹ́ fúru ẹ̀dí ẹni, èmi ò mọ̀. Kó calm down. Tó yẹ yín, ó ti ń rojọ́ jù. Mi ì fi jọ́ọ̀jì ẹ̀kọ́ tó ti ń rojọ́ jù. Kó sọ̀rọ̀ bá tó máa sọ, kó dẹ̀ dákẹ́ wọ́n, kó má anybody tó bá ṣẹ̀, kó má drag anybody. Kó jọ tìrọ̀ lọ, gbogbo àwọn tó bá gbé justice dání, because wọ́n lọ́mọ búburú lọ́jọ́ tiẹ̀. Ẹni tó ń drag yẹn, tìyẹn náà ó lè lọ́jọ́ kan tó máa ṣe dáadáa fún. Tó yẹ yín, wọ́n pera wọn nítòbí nùbí sẹ́yìn. Nǹkan báyìí ló dẹ̀ ṣe fún mi tí mi like. Mo dẹ̀ ṣọ́ ọ̀pẹ́ni tó fẹ́ tó ń drag yẹn, ẹ̀ tó bá pè é, ẹ kókó inú ò le. Níbi tó bá ti rí pé òun ṣe mistake, ó máa apologize pé ah, kó má bínú. Ṣe mọ̀, ẹ jọ, ẹ bá wa bá sọ̀rọ̀, kó má drag anybody. Ẹ jẹ́ ká rí jọ, tá a bá wá parí justice, nǹkan tẹ́ bá fẹ́ máa ṣe fúnra yín lórí social, ẹ bá máa fẹ́ di ara yín síta, tẹ́ máa gbé màmá yín àti bàbá yín wá, kò sí tó kàn wá. Nǹkan tó kàn wá ní justice for Ìmọ̀lẹ̀. Ẹ jẹ́ ká fèsì ẹ̀. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
Àmín Ọlọ́run.
Then Alhaji, mi mọ̀ nǹkan kan, mi mo kàn rí bí vision ni, I don't know, but anybody tó bá mọ̀ nípa ẹ̀, ẹ jọ, ẹ kàn sí Alhaji. Mo kàn jókòó, mo rí obìnrin kan bí ọmọdé ni. Mo wá rí tó ń bá màmá sọ̀rọ̀ bíi màmá bíi wèrè báyìí, but the way tó ṣe ń address màmá yìí, ó dà pé màmá ẹ ni. I don't know, kò ń ṣe Yorùbá o, I don't know. Ọkọ mi sọ pé tẹ bá mọ anybody àbí ẹ ti rí something like that rí, wípé ká kàn sí màmá yẹn, kò ya wèrè lásán, ó ní ìdìtọ́jú. So anything tá a bá lè ṣe ká fi help, I don't know, but ẹ bá mọ̀, nǹkan tí mo rí nìyẹn o.
Ó dà.
Ọmọ yẹn lọ síbẹ̀, ó lọ fún màmá yẹn ló ń jẹ. Ó dẹ̀ mo rí lójú vision yẹn tó gbé microphone dání tó ń sọ̀rọ̀. So mi wàá mọ̀ bóyá màmá ẹ̀ ni àbí kì í ṣe màmá ẹ̀. Nǹkan tí mo kàn rí nìyẹn. So ẹjọ́ tó rọ́ láwọn tó bá ń gbọ́ wa, tó bá rí something like that, Lórí social media, because èmi ò ń wo social media apart from yín.
Ó dáa mà.
Àbí Búkì, ó dẹ̀ ti pẹ́ tí mo ti rí Búkì. Ẹ jọ, so mo kàn ní kí n tún chip yẹn. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Àní tó bá gbé sílẹ̀ ṣètò ọmọ ọlọ́mọ, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. Ọlọ́run bẹ́ẹ̀
Ẹ ṣé gan.
Ẹ ṣeun ma.
God bless you.
Thanks so much.
Ẹ máa bẹ́ẹ̀ tó bọ̀.
Ẹ káàbọ̀ mà, yes ma.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì.
Ọ̀rọ̀ ni màmá ti sọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ ohun tí mo tẹ̀ fẹ́ sọ kí pé mi tó wọlé. Mo fẹ́ sọ pé Alhaji, tó bá jẹ́ pé ààyè máa yọ láti lọ síbi Press conference yìí, èmi á gbọ́n yín pé màá gbá yín ní àmọ̀ràn kan pé kẹ́ ẹ jọ kẹ́ bá bàbá Mohbad sọ̀rọ̀.
Ok, press conference.
Ìtẹ̀síwájú, Alájì.
Ẹ káàbọ̀ sà.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Yeah. Ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Yes sir o.
Ajínrere ló ń sọ̀rọ̀.
Ajíire, ok, lórí nọ́mbà mi lẹ ti wọlé yẹn.
Ní second line mi lélẹ̀.
Ok, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ìyẹn ara sà, àwọn náà ti sọ̀rọ̀. Èmi tẹ̀fẹ́ sọ̀rọ̀ nípa ti Nàìjíríà yẹn.
Ó yá, ó yá.
Ẹ mọ̀ pé èmi mọ́ kọ́ sọ fún yín pé mo dúpẹ́ yín, dúpẹ́ lọ́wọ́ yín pé rédíò station yín kò sí Nàìjíríà. Ṣẹ́kẹ̀t. Ìgbà mi dẹ̀kẹ̀rẹ̀ kí n bá tún fojú mi wò. Àwọn Nàìjíríà yẹn, they are full of evil. Kọ́mọ́ náà fi ọ̀nà míì, kọ́mọ́ náà fi allegation sí yín lẹ́sẹ̀. Tòmí o, ẹ lè rán yàn lọ, èèyàn tí wọ́n mọ̀ lára àwọn staff yín, but ẹ̀yin àbọ̀wọ̀n DJ Babs àbí Ayébọ̀bọ̀ Alhaji, to my own opinion o, mi ò fẹ́ kẹ́ lọ síbi kankan. Ṣe understand?
Idea náà lè mú wa.
Because ìlú yẹn, ìlú mùjẹmùjẹ ní jábà tẹ̀ máa lọ gan, you just somebody will represent you tọ́hún tí ẹ mọ̀. Ṣe get? Ìlú yẹn, ìlú mùjẹmùjẹ ni. Yẹn nípa ti Mohbad, ṣé tọ́hún wèé gọ́vnà tó ní pé Mohbad ló ọkọ kú tí wọ́n dá sí, bàbá ìyá Wàsíù Àyìndé kú, èrò president, a mọ̀ pé ìyá tó ti dàgbà nìyẹn o. Èèyàn tó fẹ́ kó kú ẹ̀bà òkú àmàlà, wọ́n sì pé wọ́n congratulate ẹ̀, but àwọn ọmọ tó kú, president kò tiẹ̀ sọ speech ẹ̀ kan báyìí nípa àwọn ọmọ tó kú àbíkọ́ lọ kí wọn family wọn, but just torí pé Wàsíù Àyìndé, gbogbo wọn jọ ń jẹrẹ èèyàn, wọ́n jẹ́ ń mú ẹ̀jẹ̀ àwọn èèyàn, but wọ́n kàn congratulate ẹ̀ in the public, but àwọn Mohbad bàbá ẹ̀, kò sí èyí tó sọ pé à bàbá yẹn kọ́ tiẹ̀ lọ wò ó kẹ́ bá lè mú bí ìlú yẹn bó ṣe rí vùtò.
105.
Ayé bọ̀bọ̀ náà ti sọ àwọn ara wọn, àwọn alágbé wọn wọlé o, but they don't hear our own except theirs. Ọ̀rọ̀ tí àwọn nìkan ló máa ń gbọ́, wọn ò fẹ́ gbọ́ tàn masses. Governor of Ọ̀yọ́ State, ẹ̀gbọ́n ẹ̀ kú, ọ̀nà pépà ti kún, pépà ti fàya, bọ̀gbà tí Mohbad kú, kò sí èyí tó tiẹ̀ jáde nínú wọn. Wọ́n sọ pé ẹni báyìí báyìí kú o, kí ló pa o? Bọ̀ wọn ṣe bọ̀ mo ṣàmọ̀ pé ìdájọ́ Ọlọ́run ó máa dé lórí ẹnì kọ̀ọ̀kan wọn. Gbogbo wọn tó dẹ̀ mọ́ pa ẹ̀, kò sí èyí tó máa lọ scot-free ní gbogbo wọn. Wọ́n máa jẹ̀yà yẹn láyé, wọ́n tún máa jẹ́ ọmọ tó máa jẹ́ dọ̀hún ni tógo bá ń jẹ́ tọ́lọ́, àfi tó bá mọ̀ pa ẹ̀ nìkan ló kù. Ọlájì, mo ní kí n dá sí rédíò.
Ẹ ṣé gan ni jàre, ẹ ṣeun, ajínrere wa.
Ọ̀rọ̀ tí mo ń bá bọ̀, Alhaji, Ẹ bá bá bàbá Mohbad sọ̀rọ̀, tó bá jẹ́ pé àwọn náà máa lọ síbẹ̀, torí ìbéèrè máa kàn wọ́n, kán má dáhùn béèrè látàrí pé ọmọ àwọn ní àdúrà.
Ẹ bọ́rọ̀ kan bọ̀, ayé gbẹ̀ngbẹ̀. Wọ́n ti wọ́n bọ̀.
Àdúrà ò rí bàbá Mohbad bí bàbá ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni.
Ó ti
Ìyá àdúrà ò dẹ̀ rí bàbá Mohbad bí ẹni tó ń tiẹ̀ mọ̀ rí rárá mọ́. Bó ṣe yẹ káwọn náà deliver tá a fẹ́ deliver nìyẹn, torí àwọn sì máa ń ṣe níṣe pé ọmọ mi ni, ọmọ mi ni.
Ìyàwó mi ni, ìyàwó mi ni.
Ìyàwó mi. Àwọn tẹ̀lé ń sọ ìwọ̀n tí ẹ̀ rí wọn kọ̀ kó bàjẹ́ fọ́ta yín níṣẹ́jú tá à ń sọ yìí.
Hello.
Hello, Alhaji.
Ọ̀túnba.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Àwa nìyẹn o. A kó ètò náà.
Yes sir.
DJ ba ayé gbẹ̀ngbẹ̀.
Mo kì í sà.
Mo kí yín o, a kó ètò.
Àwa nìyẹn sá o.
Ayé ẹ jẹ́ ń fẹjọ́ Alhaji sùn.
Èmi tiẹ̀ fẹ́ fi tọ̀dọ̀ yín sùn sà kó tó gbé bóyá fi sùn. Ayé gbẹ̀ngbẹ̀, ǹjẹ́ ẹ mọ̀ pé Ọ̀túnba, wọ́n fi Ọ̀túnba jẹ́ lìmọ̀mù, wọ́n tún dùn sẹ́ríkì. Àwọn ní àjẹ lìmọ̀mù àdúgbò.
Wọ́n tún wá ń dùn sẹ́ríkì.
Wọ́n tún wá ń dùn sẹ́ríkì. Ọyẹ ẹ sọ tí yín náà sà, ẹ̀yin náà ẹ sọ tí yín.
Ẹ jẹ́ ń fẹjọ́ Alhaji sùn yìí because tẹ bá rí wa ní court. Tẹ bá Kí ló wá gbé?
Ọmọ yà í lẹ́nu.
Kẹ wá dédé wò pé kí ló gbọ́tùbà àti Alhaji lọ sí Alhaji yìí lọ.
Àti DJ Babjé.
Àti DJ Babs J àti
Màmá yányán.
Màmá yányán.
Ọyẹ ẹ̀rọ tí ayé gbẹ̀gbẹ̀ Ọ̀túnba jẹ lè mọ́mù wọ́n tún lu sẹ́ríkì.
Alhaji wà pẹ̀lú màmá yányán, èmi àti DJ Babs J lájọ wà. Sẹ́yìn pé wọ́n pè mí yányán, sẹ́yìn pé wọ́n pè mí yányán tù.
Yányán tù.
Irọ́, oníyányán ti gba yányán, oníyányán ti gba yányán.
Ẹ ṣe jàre, ẹ ṣe jàre, ìpàdé di kóòtù fún gbogbo wa. Ṣé yèyé kú ti fún mi sún àrà tí màá sùn gbogbo yín kẹlẹ́ mi kan. Ok, a kó ètò, mo kí gbogbo ilé o, mo kí gbogbo ilé mi ò Mi ò bẹ̀rẹ̀ pẹ̀lú program, mi ò ní bèrè nǹkan tẹ́ sọ, mo ti gbọ́ nǹkan lẹ́nu one or two people.
Gbogbo ní kí n sà, káàbọ̀ sà.
Mo máa tẹ̀lé òfin. Ẹ wò, ẹ jọ Aláàjì, mò ń tẹnu mọ́, ẹ jọ, ẹ bá wa check Mrs. lọ, ó tójọ́ mẹ́ta. Ẹ jọ, tẹ bá tiẹ̀ write wọn kọ́ tiẹ̀ write yín pé àwọn wà okay, just so we know.
Okay.
Aláàjì, ẹ jọ̀ọ́, ẹ má, I don't know, my own contribution, mi ò, ẹ má dààmú ara yín pẹ̀lú gbogbo àwọn ẹ lè tẹ bá, I will suggest pé tẹ bá ní suggestion, bóyá kẹ́ write Mr. Yomi or something, yeah, because he and kọ́ tó bá fẹ́ ṣe kọ́kọ́ ṣe kó wà a lot more organized, but kò easy láti organize èèyàn nílùú Nàìjíríà yẹn náà. But all in all, èmi ò kọ́ tí ẹ mọ̀, safety is paramount, so bóyá kẹ ibi tí ajínrere bó ṣe sọ ń sìn, I think if I get it right, so maybe you should not go, kẹ send the message in or something like that. So yeah, mo kàn ní kí n bá yín kí n dá sétò náà ni. Mo kí gbogbo lé o.
Ẹ ṣeun sà, gbogbo lé ń kí n sà.
Mo kí everybody o. Justice for Mohbad, justice for all. Èyí tá a bá dẹ̀ tún fẹ́ ṣe kẹjẹ́ ká mọ̀, but àwọn ìlú, just as they said, ẹ wo mọ́mí Kwam One, bàbá yẹn tó kú, ẹ wo gbogbo wọn, wọ́n kàn everybody ló ń lọ kí àwọn people yẹn. Ẹ̀yin ọtí ẹ̀ mọ́rùlù tá ti wá wá báyìí. Òṣì òṣì ló fi ń ṣàyọ̀yọ̀ ńlò yìí yẹn. Ẹ lè imagine o, president ta nìyẹn, ẹni yẹn máa yẹn, ó ń dojú ti àwọn Yorùbá ni o, ó ń dojú ti kọ̀ọ̀sá ní àwọn wá Yorùbá wá Yorùbá. Ṣé a gbọ́dọ̀ máa wà proud of Yorùbá báyìí? Ṣe bí a máa ń ní ìtara èèyàn lára ni? Kí ni ìtara tí wọ́n ti ṣe lórí gbogbo àwọn ọmọ tó kú yẹn? Kí ni ìtara tó ti ṣe lórí ọ̀rọ̀ Mohbad? Kí ni ìtara tó ń ṣe? Wọ́n ò ṣe ìtara kankan, wọ́n kàn ń ṣòṣì. Ó ga ọ̀kálà, ṣàánú wa o.
Àmín o.
Àmín.
On this note, mo fẹ́ lómi láyè láti contribute.
Ẹ ṣeun.
Ẹ ṣeun, Ọ̀túnba Káfàtà.
Mo kí gbogbo ní orí family ayọ̀ lọ́dọ̀ wa mi báyọ̀. Justice for Mohbad, justice for
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Thank you very much.
Ẹ sà.
Kọ́dún yìí táwọn yọ, kọ́dún yìí táwọn yọ.
Ayé gbẹ̀ngbẹ̀.
Ọ̀rọ̀ tí mò ń bá bọ̀rọ̀ Ọ̀rọ̀ gidi ni àlàjọ kí bàbá Mohbad bẹ́ẹ̀ bá ń rí nínú ìṣe wọn tó máa ń sọ̀rọ̀, wọ́n sì máa ń wò pé ọmọ mi ni, ọmọ mi ni.
Ẹ̀ ń bọ̀rọ̀ kan bọ̀. Ìyàwó mi ni, ìyàwó mi ni.
Àwọn ọmọ yìí ò rí bí ọmọ mọ́. Inú mi dẹ́ dùn gbà tí Yomi Fabiyi tí wọ́n àdírẹ́sì àdúrà àdúrà lọ́ba. Ìyá ẹ̀ sọ pé ká má pè ní àdúrà lọ́ba mọ́.
Ó lóun ọ̀fẹ́.
Ó lóun ò fẹ́. Wọ́n ti dójú tì yín ní gbangba, ẹ̀yin náà ẹ dójú tì wọ́n padà ní gbangba.
Hello. Ẹ káàbọ̀ sórí ètò màmá mi wa.
Ẹ̀sà, ẹ kú ètò sáwọ́ ẹ.
Àwa nìyẹn o.
Jímọ̀ o.
Àwa nìyẹn, Jímọ̀ olóyin ni o.
Ìlera àtàlàáfíà.
Àmín Ọlọ́run.
Uncle Ayébọ̀bọ̀.
Èmi nìyẹn, káàbọ̀ mọ́.
Oyin tẹ́ ẹ lálẹ́ ní extraordinary ni o.
Àwọn yẹn.
Ah, ah. Ó kẹ̀dẹ̀ ga wa bí yàrá pálọ̀ lẹ́yìn àti mọ́mì wá sùn.
Ó dẹ̀ kẹ̀dẹ̀kẹ̀dẹ̀ ga kẹ̀.
Ó kẹ̀dẹ̀kẹ̀dẹ̀ ga o.
Yes ma.
Lọ́lí màmá, mo kí yín o, ẹ ṣé o, iná ò ní tánwó yín o, Ọlọ́run á túbọ̀ máa yín o.
Excellence nìyẹn, bẹ́ẹ̀ ni.
Etí lọ́lí màmá fáyé bọ̀bọ̀ lẹ fi rí tóun wọ́n ń já tó o.
Excellence nìyẹn.
Ah, ó kẹ̀dẹ̀kẹ̀dẹ̀ ga o.
Ó kẹ̀dẹ̀kẹ̀dẹ̀ tó ga, bẹ́ẹ̀ ni.
ga o. Ẹ kú ètò.
Ẹ ṣeun ma.
Ẹ kú ọmọ èèyàn ṣe, Ọlọ́run á dúró tì yín o.
Àmì àmì mà, àmì mà.
Ọlọ́run á kún yín lọ́wọ́ o, kò ní sú yín, kò ní rẹ̀ yín o.
Àmín Ọlọ́run. Àmín Ọlọ́run.
Iléeṣẹ́ yín á máa gbòòrò sí ni o.
Àmín, àmín Olódùmarè.
Bí mo ṣe máa ń sọ, ohun yín á la àgbáyé já.
Àmín, àmín Ọlọ́run.
Ẹ̀yin lẹ máa mi ilẹ̀, ilẹ̀ ò ní mì yín lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run. Àmín. Àmín, àmín Olódùmarè.
Lórí ti eléyìí tẹ́ gbé wálé nì, ṣé ẹ rí ọ̀rọ̀ àwọn èèyàn wa, ká má fi dẹ́ sẹ́nu ká dákẹ́, àkàrà ìyá àsìkẹ́ẹ̀lì ni.
Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní Mẹ́kọ. Ṣé mọ̀ páwọn Fúlàní wọ́n lé odidi abúlé kan kúrò nínú ìlú wọn ní Mẹ́kọ gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ ròyìn. Wọ́n ní Fúlàní kan lọ ń fi oko jẹ, ó lọ fi màálùú jẹ oko. Bàbá yẹn ní òun fìyàn ṣọ́ oko pé kó bá òun ṣe àgbàṣe. Ó lu Fúlàní, bàbá yẹn wà ní police station sìn. Ẹni mélòó ni Fúlàní ti pa tí wọ́n mú Fúlàní sẹ́wọ̀n?
Ah.
Dẹ̀ nípa ti Wàsíù Àyìndé, ṣe rí àwọn èèyàn wa, ah, ojú ayé wọn mà pọ̀ o.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni mà.
Wàsíù tó jẹ́ pé the man is rude, is arrogant, is a narcissist. So, ṣé Wàsíù lè rí wọn lọ́la ń títì ní ìsìn kó wind down, kó dúró, kó kí wọn pé ẹ kú rìn ọjọ́? Nígbà tí Alhaji wà lẹ́yìn ibi tí wọ́n wà àti Naomi àti principal, gbogbo àwọn Nollywood nọ́mà kẹsẹ̀ lẹ́sẹ̀ lọ kí wọn. Alhaja Kaola, gbogbo wọn ló lọ kí wọn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, ọmọ kékeré Bámiṣé, Jùmọ̀kẹ́ ẹ, Àròtilé, Tolúlọpẹ́ lọ́dún náà lọ́hùn. Mohbad wa yìí náà, wọn ò ṣe bàbá yẹn ń pẹ̀lẹ́. Kò sẹ́ni tó lọ sórí Instagram kan bẹ̀jọba, ẹjọ́ ọmọdé ni bàbá yìí, aláìní ni, ẹjọ́ ẹgbẹ́ ẹjọ́ ẹ̀ wo ẹ ṣe ẹ mọ̀. Èmi ń bọ̀ kánkán, èrè mi ń bẹ pẹ̀lú mi láti sọ fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ bá ṣe rí. Bọ́rọ̀ Ọlọ́run ṣe sọ nìyẹn. Ẹ gbé prógráàmù kan wá lánàá àbí ìjẹta nípa ọmọ tó jí adìyẹ tó tún lọ jí TV. Ọ̀rọ̀ yẹn ó dàbí pé kì í ṣojú lásán o. Ẹ má sọ pé mo padà sẹ́yìn.
Àgbọ̀yé mà, ẹ máa sọ̀rọ̀.
Ọ̀rọ̀ yẹn ò ṣojú lásán. Nígbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ yẹn, mi ò mọ o bóyá ọmọ yẹn ti gbé lọ́dọ̀ àwọn èèyàn kan rí. Mi ì mọ̀ bóyá àwọn òbí wọn lè máa gbọ́ ọ̀rọ̀ tí à ń sọ, tán máa ń wo, tán máa ń gbọ́ wa lórí QH Radio. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin òbí ọmọ yẹn, tí ọmọ yẹn bá gbé, mi ì mọ̀ bóyá ọmọ kékeré ni, bóyá adult ni, bóyá young adult, mi ì mọ̀, but irú ẹni yòówù kò jẹ́, tó bá ti gbé lọ́dọ̀ èèyàn kan rí, ẹ jọ̀ọ́ o, mi ń ṣe wòlíì o, but ẹ jọ̀ọ́, ẹ lọ ra bóyá bíi white lace, kó ṣáà jẹ́ aṣọ funfun. Ẹ jọ̀ọ́, bí ẹ bá ṣe lè ṣe é, bóyá ẹ máa bribe àwọn ọlọ́pàá níbi tó wà ní, kó dúró sórí aṣọ yẹn, kó ka Psalm 71, Psalm 3, Psalm 35, kó kà á sórí aṣọ yẹn, kó máa gbàdúrà, ẹ yọ̀ǹda mi, ẹ yọ̀ǹda ìpín mi, Ọlọ́run ti já mi gbà, mo jára mi gbà lọ́wọ́ yín, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ mi bá ṣe darí. Ó jẹ́ nǹkan tí mo máa sọ láàrin yẹn.
Ok ma.
Nípa ti ìrìn àjò tẹ́ fẹ́ lọ, Ọlọ́run á darapọ̀ mọ́ yín. Ẹ jẹ́ kẹ́mi mímọ́ darí.
Àmín Ọlọ́run.
Ẹ yan àwọn ṣàkóṣàkó, àwọn tó jẹ́ pé abẹnugan nínú iléeṣẹ́ QH Radio àti nínú àwọn ọmọ mi lè sọ pé ọmọ iṣẹ́, àwọn alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú yín. Ọlọ́run á sìn yín lọ.
Àmín Ọlọ́run.
Á sìn Ìkọ́ òkè ń kọ́ ejò lẹ́sẹ̀.
Àmín. Bẹ́ẹ̀ni.
Mi mọ̀ bóyá ìyájọ́ ni o, but nǹkan tá a gbọ́ táwọn bàbá wa máa ń sọ nìyẹn. Ọlọ́run á darapọ̀ mọ́ yín. Nàìjíríà, ibi tá a ti bára wa nìyẹn. Ẹ wo ṣẹ́mẹ́fìẹ̀lẹ̀ àbí eléyìí tán tì mẹ́wọ̀n nípa kidney tó jáde lẹ́wọ̀n, tíyàwó jáde, tẹ́ ẹ bá rí táwọn market women, àwọn ìyá àgbàlagbà, ojú dẹ̀ gbà mí tì fún wọn pé ah, èèyàn ṣerú nǹkan tó tó báyìí.
Wọ́n tún fi jó àtẹ, wọ́n tún fi jó pàdé ẹ̀.
Lọ fi pàdé ẹ̀. Ó Sáàdì o, oyè tó kára ìwò ṣé kò ní kan dẹ́ẹ̀dẹ́? Ìyẹn ni pé ṣérú ìṣẹ̀lẹ̀ yẹn ò tún ní ṣẹlẹ̀, kò wá ní jẹ́ lókè òkun, ó lè jẹ́ láàrin àwọn dókítà abẹ́lé náà máa mú lọ, náà máa ní wọ́n máa fún ní mílíọ̀n mílíọ̀n, thousand thousand, pounds pounds, kìíní kan kìíní kan. Ah, ojú gbà mí tí o.
Ọ̀rọ̀ Nàìjíríà nìyẹn.
Gẹ́gẹ́ bí àwọn tó sọ̀rọ̀ nípa àwọn youth wa, mi mọ nǹkan táwọn youth wa ń ṣe, especially lórí ọ̀rọ̀ Mohbad, pẹ̀lú bí gbogbo ẹ ṣe ń lọ, tó ń lọ tínrín, tó ń lọ fíṣán, kó má sí àwọn kọ́ńkọ́ kóra wọn jọ pé Nàìjíríà yà àfẹ́ bó ṣe ń lọ báyẹn, ṣàánú mẹ̀kúnnù. Ṣùgbọ́n rọ́ ni o, ẹ jẹ́ kán máa campaign àbí kán ní wọ́n fẹ́ ṣe nǹkan ní town hall, àwọn youth náà lẹ máa rí ń bẹ̀ tó máa máa joyè ẹ pagbo yí mi ká.
Ó wà very very sad.
Òkú ya Wàsíù, youth ló pọ̀ ń bẹ̀.
Bí Ọlọ́run ti.
Youth ló pọ̀ ń bẹ̀ níbi òkú ya Wàsíù Àyìndé, ẹ bá wọ ọ̀dọ́ ló pọ̀ ń bẹ̀, ibi táwa ráwọ̀ ọ̀dọ́ sí nìyẹn.
Wàsíù tó jẹ́ wípé ẹni àmọ̀rí ìbáàkù kò rán ọ̀yàn. Kò mọ̀ọ̀yàn rí, kò rán ọ̀yàn. Is very arrogant, very rude. Ẹnìkan fẹ́ hug ẹ̀ pé kinní, tẹ́ bá rí bó ṣe yẹra fún ẹni yẹn. Mi mọ nǹkan tó ń fi rẹ̀ pé o. Ọlọ́run gbógo fọlẹ̀.
Ọlọ́run gbogbo
Ṣùgbọ́n mo dẹ̀ nígbàgbọ́ wípé Ọlọ́run á bá wa tún Nàìjíríà ṣe o.
Àmín o, àmín.
Igbe àwọn aláìní, igbe àwọn arúgbó, igbe àwọn aláìléèyàn, Ọlọ́run á gbọ́ igbe wọn.
Àgbàdúrà lè gbà yẹn.
Á bá wa túnlẹ̀ Nàìjíríà ṣe.
Àmín Ọlọ́run.
Gbogbo àwọn tó ń bàlú ìjẹ́, Ọlọ́run á palẹ̀ wọn mọ́. Gbogbo àwọn tó sọ pé àwọn lálágbára, Ọlọ́run tó jẹ́ alágbára tó ń jọba lórí alágbára agbàgbára lọ́wọ́ wọn, á fi wọ́n ṣẹ̀sín, á fi wọ́n wọ́lẹ̀. Nípa ti Mohbad, lágbára Ọlọ́run, ìyanu á ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún Mr. Yomi Fábíyì. Ọlọ́run ti gbógo fọlẹ̀ wọn, ò kì í ṣe àwọn Ọlọ́run ni o. Ṣe rí ìtàn ṣépè tó ń pe ọmọ orúkọ ọmọ wọn lórí ẹ̀yọ ẹ̀rọ ayélujára, ẹ̀mí ọmọ àwọn wọn ojú ó oríṣiríṣi èèyàn ló ń wò wọ́n, oríṣiríṣi èèyàn ló ń gbọ́ wọn. Ẹlòmíì àti lórí ọ̀rọ̀ Mohbad, àwọn èèyàn rìn o, àwọn ẹbí Mohbad rìn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa sọ fún wọn kí wọ́n wà well prepared, kí wọ́n wà well organized. Tí ó bá kú ọgbọ́n fún ẹnikẹ́ni kó béèrè, òun ni Bíbélì sọ.
Ok ma.
Mo dẹ̀ mọ̀ wípé iléeṣẹ́ QH Radio, atọ́nà nìyín, amòye nìyín. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa pè wọ́n kán kó ahọ́n wọn níjàánu.
Ok ma.
Kán kó ẹnu wọn níjàánu, kán wà ní ṣọ́ra, kán jọ̀ọ́ torí Ọlọ́run ti ń sọ̀rọ̀ jù, kí wọ́n yé sọ̀rọ̀ bla bla bla, wọ́n ti ń sọ̀rọ̀ jù. Bukky Jesse ò kì í ṣe, kò kì í ṣọ̀tá wọn o, bọ̀tọ̀nà tọ́lọ́run ń lo kálukú ó yàtọ̀ ọ̀tọ̀. Ṣe bí Bukky Jesse yìí náà ló rán èèyàn lọ sílé ìyá Mohbad tí wọ́n fi interview ẹ̀ tí pẹrẹpẹrẹ ọ̀rọ̀ jáde? Bukky Jesse ò ń ṣọ̀tá wọn o. So kán jọ torí Ọlọ́run, kán ní sùúrù, kán fi yèdènú, kán jájú ọ̀nà. Nígbà tí gbogbo ẹ̀ bá parí tán, ẹ̀hẹ́n, kẹsẹ̀ máa wá fara yín, kẹ máa wọ́ra yín. Then ẹ bá wa sọ fún bàbá náà kí wọ́n jọ torí Ọlọ́run, kán ní sùúrù, kí wọ́n fi òye gbé ìbéèrè tán bá fẹ́ béèrè lọ́wọ́ wọn tàbí ohun tán bá fẹ́ sọ. Wọn ò ní ṣì sọ o. Ayé ò ní tipasẹ̀ ọ̀rọ̀ ẹnu wọn mú wọn o. Kán jọ torí Ọlọ́run, ẹni tí wọ́n ń wò kò ń wòran o. So ó jẹ́ nǹkan kékeré tí mo ní láti sọ o.
Ah, ẹ ṣeun ma.
So ẹ máa bẹ́tò lọ́lọ́, á wà pẹ̀lú yín o.
Àmín ma, ẹ ṣeun ma, ẹ káàbọ̀ ma. Yes ma, ẹ ṣeun ma.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan àròtọ̀ tó fà kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan àròtọ̀ tó fà kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfi.
Hello, ẹ káàbọ̀ sórí ètò mà.
Hello.
Hello, ẹ káàbọ̀ mà.
Ah, DJ Babji, ẹ káàsán o.
Ayé bọ̀bọ̀ ló wà lórí ètò mà.
Alhaji,
Yes ma.
Ah, ayé gbangba, ayé Canadian, ẹ má bínú.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ayé Canadian.
Òun wá jọra ní.
Ẹ pẹ̀lẹ́, ẹ ṣe ìgbúrò sí àdùfẹ́ náà o.
Yes ma. Yes ma. Adúpẹ́ o, adúpẹ́ ma.
Báńkì ọkùn TJ náà o, everybody ń bẹ̀ yẹn, báńkì everybody.
All right. All right ma. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Mo ní kémi náà dá sí ni.
Ẹ bá wa dá sí mà, ẹ ṣeun mà.
Ẹ ṣé sà. Àwọn èèyàn ti sọ̀rọ̀ síwájú rẹ̀ in fact, àwọn mummy tán sọ̀rọ̀ gbẹ̀yìn yẹn, wọ́n rí ọ̀rọ̀ sọ, wọ́n rí ọ̀rọ̀ sọ. Yomi Fabiyi ní láti ṣe ọ̀pọ̀lọpọ̀ sùúrù, sùúrù. Kí ni nǹkan tá a fẹ́ gbà nù ká máa bára wa jà pàápàá? Kò sí nǹkan tá a fẹ́ gbà ń bẹ̀. Ó ti ń gboríyìn bọ̀, gbogbo wọn ló ní case.
Mo ń gbọ́ yín mà.
Tóníkàlùkù máa ṣe tiẹ̀. Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín mọ́ mi, mo ń gbọ́ yín mà.
Ṣé
Àgbọ́yé, mo ń gbọ́ yín mà.
Ibi tó.
A máa fi rí òkúdùrò. Aláàjì kan fi síwájú Ọlọ́run, tọ́lọ́run bá ní kan lọ, èmi ń tèmi o, bá jẹ́ mi ní one position, màá fi síwájú Ọlọ́run. Tọ́lọ́run bá ní kí n lọ, I will go, màá lọ, màá dẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ àdúrà. Ọlọ́run ló dá, òun ló mọ̀ wá. Kábọ̀ nítorí kán wá kọ lẹ́tà padà sí Yomi Fabiyi tó invite wọn pé àwọn nǹkan kan wà kan gbọ́dọ̀ put in place nírú ibi tí wọ́n fẹ́ lò yẹn. Ọlọ́pàá, fire engine machine kó wà station bẹ́ẹ̀, ambulance, gbogbo àwọn nǹkan amenities bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn kó wà in place, kó dẹ̀ ní security, kó ní security. Èmi ò ní ní kàlájì má lọ, kán fi síwájú Ọlọ́run. Aláàjì lè lọ fúnra wọn. Bá a ti mọ̀ pé tí wọ́n bá ń lọ náà, ìyá wọn sọ fún wa náà, so gbọ́dọ̀ ṣe yẹ kórí náà nìyẹn. Anybody tó bá dẹ̀ máa lọ, kán má yẹ kó irú kí náà ti ń pè tó wà ní Nàìjíríà. Kán tẹ̀lé wọn, uncle àti.
Àti ẹ̀ máa yẹ kó tó dání.
Uncle Ṣeun.
A máa yẹ kó tó náà dání.
Àti uncle Ṣeun.
Bẹ́ẹ̀ni, a máa mú jagun náà dání.
Àwọn tí mo bọ olùkàn kan na gbogbo Èkó, wọ́n ti mọ àlùdé àṣìdé wọn, so you know kọ́tẹ́nì. Bàbá Mohbad ni nǹkan lórí social media tún wọ́n gbà wọ́n kàn kò sí ó ní ọ̀pọ̀ ṣebí ọmọ ẹ̀ àbí ẹ̀ ló sọ fún wọ́n ti pọ̀ ọmọ kò mọ̀ wọ́n ti pọ̀ ọmọ òun náà, ṣebí ọmọ Blessing ló pè ló sọ fún.
Blessing ló pe bàbá ẹ̀ pé dáàdi wọ́n ti pa o, ó ní wọ́n ti pa o, kò ní Mohbad ti kú o, ó ní dáàdi wọ́n ti pa o.
Ó náà ti pa o.
So ta ló pe Blessing pé wọ́n ti pa Mohbad?
So nǹkan kan wà kan fi Mohbad tẹ́lẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ó lè mọ̀ pé ó wà in danger bọ̀ kò mọrú nǹkan tó ń ṣe. Ó wà in danger bọ̀ kò mọ̀. And again, ṣe rí gbogbo kínní kì í ṣojú lásán, kì í ṣojú lásán. Wọ́n fi bàbá Mohbad ó, White Garment Church ní bàbá Mohbad ń lọ o. Ṣe mọ̀ ibi títí ẹlòmíì ti bẹ̀rẹ̀ ní tẹlòmíì pín sí, ibi tí tẹlòmíì dẹ̀ pín sí ní tẹlòmíì ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, so ṣe mọ̀ bólúkọ bólúkọ, ṣe mọ̀ àwọn kí náà ti ń pè contender wa yìí, oríṣiríṣi náà tójú bọ̀, wọ́n fa pásítọ̀, wọ́n fa àfà, wọ́n fẹ́ babaláwo, gbogbo ẹ̀ náà lù pọ̀ mọ́ra wọn. So ẹni tó wá jẹ́ bọ̀, tèmi mọ̀ pé Ọlọ́run wà, Ọlọ́run wà tó ṣe ìṣẹ̀dá gbogbo wa, ó wà níbẹ̀ tó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ìṣẹ̀dá bàbá Mohbad, á gbé níjà lágbára Ọlọ́run, á gbé níjà nítòótọ́, tí ò mọ̀pá, tí ò mọwọ́, tí ò mọ̀ ẹsẹ̀, á gbé níjà, àfi tó bá yá pé ó mọ̀ ń pẹ̀lú yà kú. Then tọmọ ní ohun tó lọ gbé, tó tún ló lọ gbé tẹlifíṣàn, nǹkan wà díẹ̀. Mo gbọ́ bàbá kan tó sọ pé ẹ̀ǹgbà tí Adébáyọ̀, Dr. Adébáyọ̀ interview boy yẹn, ojú ẹ̀ ń dán, ó ṣe gbọ́, ó ṣàwó ṣe kókó bá ṣàṣọ. Nǹkan wà bẹ́ẹ̀, wọ́n ti ń sìn kiri ni, wọ́n ń sin ọmọ yẹn pé any little thing báyìí, kò bá gbé pẹ́ẹ̀nì ẹ̀ lásán pàápàá, wọ́n á gbé ni. Nǹkan ṣe fún dé, wọ́n ti ṣe sí ara ọmọkùnrin yẹn ni, wọ́n ti ṣe sí ara ọmọkùnrin, ṣùgbọ́n ló kàwé ní prison tó wà. Wọ́n ló kàwé.
Bẹ́ẹ̀ni.
Ó tún ṣàrẹ̀ up. Anyway, kọ́lọ́n má kó má fi ìwálé àwọn ẹni bí lọ́wọ́.
Àmín, àmín.
Kó dẹ̀ má fi ẹ̀ṣẹ̀ ìyá àti bàbá wa àti bàbá ńlá wa kó má jẹ́ kó ràn lórí àwọn ọmọ wa àtàwọn ọmọdé ìrandọ́mọ wa.
Àmín.
Olórí àdúrà nìyẹn. Ẹ máa bá ń bètò lọ.
Ẹ ṣeun ma, ẹ káàbọ̀ ma, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ma, ẹ káàbọ̀ ma, ẹ ṣeun ma.
Ọ̀rọ̀ kẹ́kẹ́ kí ẹ bá ń kàlà jìnnà.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú, èyí yàtọ̀. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú, tọ́lú tọ́lú. Kò ṣe bóyá tó sí tọ́lú o. Tọ́lú tọ́lú. Kò ṣe bóyá tó sí tọ́lú o. Nínú
Agége lọ̀gá wà jagun, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn sà.
Ẹ káàbọ̀ sà.
Ẹ káàsán sà.
Ẹ káàbọ̀.
Ẹ kú ètò.
Bẹ́ẹ̀ ni o, Ẹ bá wa dá sí i.
Mo kí everybody.
Gbogbo lé ń kí yín.
Àníyàn. Mo dẹ̀ kí Alhaji náà bẹ́ẹ̀, mo kí everybody lápapọ̀. Mo kí gbogbo family kí ló gbé ṣe rò lápapọ̀. Mo kí àwọn ọmọ mi, mo kí àwọn daddy. Ojú òní tiwa.
Àmín.
Daddy, lórí ọ̀rọ̀ conference call tán invite Alhaji sí. Ó dáa náà, but nǹkan tẹ́mi kàn máa sọ ni fún Alhaji ni pé kán ṣọ́nà lé lórí. Tọ́lọ́run bá ní pé kán wá ní kán wá. Tọ́lọ́run bá sọ pé kán má wá, kán jókòó wọn. Again, because Nàìjíríà wọ́n burú gan o.
Àgbọ́yé.
Ó ti ń kọ́ ṣọ́nà lé lórí. Àwọn mọ̀ pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ó ti ń, but kán ṣọ́nà tẹ́lẹ̀ wọ́n bá ti sọ pé àwọn máa wá, kán wá. Àwọn dẹ́ mọ̀ pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ó ti bẹ́ẹ̀. Then kán try láti bábàrà Mohbad sọ̀rọ̀. Ṣé ibi tọ́rọ̀ dé dúró yìí?
Kọ́ máa lọ dọ́ọ̀là ara wọn.
Èèyàn ń defend èèyàn kan.
Kò sí mọ́.
Bẹ́ẹ̀ ni, èèyàn ń defend ara ẹ̀, èèyàn ń defend èèyàn kan, kò sí mọ́ lọ́wọ́ ta wà yìí. Tó ti ń because bàbá Mohbad wọ́n yẹ wà yẹn, wọ́n fẹ́ máa try láti defend àwọn ọmọ wọn tó wà ńlẹ̀. Tó ti ń dábàá notice ọ̀rọ̀ yìí náà from beginning, nígbà tí bàbá Mohbad ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ obìnrin, ọmọ wọn obìnrin tó pè wọ́n yẹn, ní tiẹ̀ rántí orúkọ ẹ̀, wọn ò tètè sọ jáde wípé ọmọ àwọn ló pe àwọn. That is, kí lorúkọ ọmọ yẹn náà? Ní tiẹ̀ rántí orúkọ ọmọ wọn obìnrin yẹn.
Tó pe bàbá Mohbad pé
Ó ti bẹ́ẹ̀, wọ́n kàn sọ wípé wọ́n pe àwọn.
Pé wọ́n ti pa.
Ó ti bẹ́ẹ̀, wọ́n kàn sọ pé wọ́n ti pa. Wọn ò tètè sọ wípé ọmọ àwọn, that is gẹ́ yẹn, ìwọ ọmọ wọn obìnrin yẹn ló pè. Ṣé mọ̀ tó bá jẹ́ pé from beginning bàbá Mohbad ti sáré sọ wípé ọmọ mi o, láti kí lórúkọ yẹn náà, ọmọ mi báyìí báyìí ló pè mí, òun ló sọ fún mi pé wọ́n ti pa Mohbad. Ẹ get? So àwọn èèyàn máa tètè drag ọmọ yẹn ń gbà yẹn, but later later ni bàbá ṣe ń try láti sọ wípé tí bá dẹ̀ ṣèyàn kan náà tó tọwọ́ bọ̀ wọ́n lẹ́nu tó fi sọ̀rọ̀ yẹn, tó fi sọ pé ọmọ àwọn ò ní padà, àwọn máa try láti débẹ̀. Ṣe get? So kí bàbá má try láti ṣe kíni, láti cover ọmọ kankan mọ́. Tó ti kọ́ dẹ̀ fi àwọn èèyàn lẹ̀ kọ́ ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Kò ń ṣe wípé kọ́ máa bi àwọn èèyàn ní question, ọ kọ́ máa sọ wípé kíní tó bá la wípé tó rọ̀ bá la wípé wọ́n fẹ́ arrest Àdúrà, kọ́ má defend ẹ̀, kọ́ ṣe má ṣe kíní, kọ́ má try láti sọ wípé kò kọ́ sílẹ̀ tó ti, because bẹ́ẹ̀ mi ṣe ń wo bàbá Mohbad, bàbá Mohbad fẹ́ máa try láti máa defend Àdúrà tó kọ̀ wọ́n ní bàbá.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fẹ́ máa try láti defend ẹ̀.
Ọmọ òde rí yín bí bàbá mọ́.
Wọ́n fẹ́ máa try láti cover ẹ̀ tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Ọmọ ò rí yín bí bàbá mọ́.
Àwọn ọmọ yẹn dẹ̀kẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni àwọn ọmọ yẹn dẹ̀kẹ̀rẹ̀, wọn ò rí bàbá wọn ní, wọn ò rí bàbá yẹn ní gẹ́gẹ́ bí bàbá wọn mọ́. Ẹ̀yin náà wò ó.
Media conference tán ṣe tí Yomi Fabiyi ṣe, ìyá Mohbad ní ẹ má pe àdúrà ní àdúrà lọ́ba mọ́. Ó ní kì í ṣàdúrà lọ́ba.
Yes. Ṣé iná rí tó ti rí bẹ́ẹ̀? So àwọn ọmọ Àdúrà ò rí bàbá ẹ̀ ní rí pé bàbá ẹ̀ mọ́. So tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So àwọn ọmọ yẹn wọ́n ti kọ̀yìn sí bàbá wọn, kí bàbá wọn náà kọ́ try láti kọ̀yìn sí wọn lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
That's all. Bẹ́ẹ̀ni.
Tó bá fẹ́ ká rí òkodoro ọ̀rọ̀, kọ́ try láti kọ̀yìn sáwọn náà, because wọ́n ti sọ ní police station pé ẹni tọ́rọ̀ bá jámọ́lé lórí kó lọ fi iná wojú òfin. So sọ fún àgbà tí lè make sure irú statement bẹ́ẹ̀ yẹn jáde ní station, wọn ò need láti cover anybody mọ́.
That's all. Anybody mọ́, bẹ́ẹ̀ ni.
Everybody dẹ́rù ara ìgbé lọ́rọ̀ tó wà nílẹ̀ ńsìn. Bẹ́ẹ̀ ni, everybody kékeré kó dẹ́rù ara ìgbé lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Nǹkan tó bá mọ̀ ń pa ẹ̀, question tó bá bí wọ́n ní kó dáhùn. Bẹ́ẹ̀ ni, question tó bá bí wọ́n ní kó dáhùn. Kò ń ṣe pé kó bí wọ́n ní question kan kó wá sọ pé àdúrà kó máa sọ kó fẹ́ máa ẹ ọmọ ẹni ò lè ṣìdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀ sí di ẹlòmíì ẹ kinní kan ọmọ ẹni ò lè burú títí ká lè fẹ́ kó pajẹ.
Tílẹ̀kẹ̀ bá máa já kó jájàre.
Kò sọ̀rọ̀ yẹn mọ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kò sọ̀rọ̀ yẹn mọ́. Kó tú àwọn èèyàn lẹ́kọ̀ọ́, jẹ́ kó ṣiṣẹ́ wọn. Òdodo ọ̀rọ̀ ni, because èmi dẹ́mọ̀ yìí pé àwọn èèyàn á ti máa gbé gbèsè lórí àdúrà láti pé kọ́ra rẹ̀ bàbá Mohbad ò dẹ̀ nífẹ̀ẹ́ gbà, because àwọn fẹ́ máa bí pé bóyá ẹni Ọlọ́run àwọn ẹni ilé rẹ̀ ń ṣe kí nínú kẹ̀kẹ́ àwọn ò rí ti yín rò, bí ká kú ló ń ṣe wọ́n, bí ká kú ló ń ṣe wọ́n.
So tọ́rọ̀ dẹ̀ ti dàbẹ́ yẹn, kọ́ dúró lórí ọwọ́, lórí ẹsẹ̀ wọn ni kọ́ dúró lé lórí, kọ́ fi everybody lẹ̀, kọ́ everybody gbẹ́rù ara ẹ̀. Fún Mr. Yomi, contract security wọn gbọ́dọ̀ wà tight. Tí wọ́n tálájì náà bá dẹ̀ fẹ́ wá, contract láti béèrè lọ́wọ́ ẹ Mr. Yomi, tí security yẹn ò bá ti wà tight, kọ́ má ṣe kíni, kọ́ má stress ara wọn o. Kọ́ try láti gba àwọn ọlọ́pàá síbẹ̀, bẹ́ẹ̀ ni, but tí o bá ti sí security, kò sọ̀rọ̀. Kò ń ṣe ìtàn ṣe last month tó ṣe lọ lọ́tún máa tún ṣerú ẹ̀ tó máa ní káwọn èèyàn wá, because èyí tó fẹ́ ṣe yìí, ó máa tún fẹ́ le ju ìtàn ṣe lọ náà o. Because àwọn èèyàn máa tún pọ̀ ń bẹ̀.
Wọ́n máa pọ̀ ń bẹ̀.
Wọ́n máa pọ̀ ń bẹ̀ ju ìtàn ṣe kọjá, wọ́n máa pọ̀.
Because àwọn yẹn ti rí pé eléyìí ó ti ní mí ní ju corona inquest náà ń ṣe tẹ́lẹ̀ lọ.
Ẹ yes, because àwọn èèyàn dẹ̀ ti rí pé yes, ó dà pé òótọ́ ọ̀rọ̀ ti ń jáde ń sìn.
Bẹ́ẹ̀ni.
Bí mo dẹ̀ ṣe ń wò, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ó dà pé àwọn ìjọba, ó dà pé àwọn náà bóyá ń náwó sí i l'underground.
L'underground, bẹ́ẹ̀ni.
Gbogbo ọlọ́pàá lè burú tán. Àwọn kan sì máa wà nínú wọn tó jẹ́yàn dáadáa bẹ́ẹ̀ nínú wọn tó ti yẹn bẹ́ẹ̀.
Tó jẹ́-
So because tíjọba ò bá allow wọn ni, tíjọba ò bá fọwọ́ sí ni.
Wọn ò ní hold the second one tó fẹ́ ṣe yìí.
Wọn ò ní gbà.
Wọn ò ní gbà.
Wọn ò ní gbà.
Bẹ́ẹ̀ni sà.
So kọ́ fọpọlọ sí, kọ́ fọgbọ́n ṣe, kọ́ má jẹ́ kọ́ dàrú mọ́ wọn lọ́wọ́ o, kọ́ má dàrú mọ́ wọn lọ́wọ́ o, kọ́ mọ nǹkan tó ń ṣe pẹ̀lú ẹ̀ o. Ọ̀rọ̀ tèmi ò ju yẹn lọ.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ káàbọ̀ Jagun.
Kọ́dìrì yìí táwọn yọ, kọ́dìrì yìí táwọn yọ. Àní kọ́dìrì yìí táwọn yọ, kọ́dìrì yìí táwọn yọ. Tẹ́ bá fẹ́ polówó ee, tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó ee o, tẹ́ bá fẹ́ polówó lórí ètò yìí láyé àti gbọ̀yìn.
Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá sì fẹ́ pè wọlé, a ṣì wà lórí ètò yín, ètò wa, ètò current affairs. Ó sì ń lọ lọ́wọ́. A sì ní ìṣẹ́jú bíi díẹ̀ kó tó di pé a máa máa kásẹ̀ ètò náà ńlẹ̀. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣì wà lórí rédíò tẹ́ ń gbọ́ wá, tí ẹ bá fẹ́ pè wọlé lórí ọ̀rọ̀ tá à ń bá bọ̀ láti bíi wákàtí 2 díẹ̀ sẹ́yìn, fún àǹfààní tí bá sì fẹ́ pè wọlé kó tó di pé a ó mọ kásẹ̀ ètò tí apá abílẹ̀, àyè ṣì wà o lórí ètò yín, ètò wa, ètò current affairs.
Ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó. Ó yẹ kó.
Hello.
Hello, ayé bọ̀bọ̀.
Ẹ káàbọ̀ máa sórí ètò.
Àwa nìyẹn o.
Yes ma, akújímọ̀ olóyin o, bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀mí wá ṣe púpọ̀ ẹ̀ láyé.
Àmì Ọlọ́run.
Ẹ bá kára jìnnà, mo gbóhùn wọn lẹ́ẹ̀kan.
Aláàjì náà ń gbọ́, wọ́n ń gbọ́ yín.
Ẹ bá ń kí gbogbo lé.
Gbogbo ilé pátápátá ń gbọ́ yín.
Jíde bá jẹ́ òwà.
Kò wá lónìí, gbogbo ilé ń gbọ́ yín.
Owó lágbára, ṣé owó lágbára?
Owó lágbára.
Ah, owó lágbára, ṣé owó lágbára? Ọmọ bàbá mi dẹ̀ ṣe yán bí ọkà.
Àbí.
Ah, Ọlọ́run á ṣàánú gbogbo wa.
Àmì o.
Àdúrà àgbà kú jímẹ̀ẹ́nì.
Àmì, yes ma, ẹ ṣe.
Ọlọ́run ní fẹ́lẹ́ tí òpin fún wa lágbára Ọlọ́run.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run ma.
Ẹlẹ́.
Yes ma.
Ẹ nǹkan two things tẹ́mi fẹ́ sọ ni pé ṣé lórí ọ̀rọ̀ boy tí wọ́n ló gbé TV yẹn. Gẹ́gẹ́ bí àwọn màmá tó ti sọ̀rọ̀ síwájú àtàwọn bàbá. Ọmọ yẹn mi ìrògbójú lásán ni, because at the age of 17 years lọ́ọ́ tí mo sẹ́wọ̀n.
Sẹ́wọ̀n.
Ó jáde ní December, bẹ́ẹ̀ ni, at the age of 21 years, 17 years ni wọ́n ti mú gangan tí wọ́n ti mú. Ó dẹ̀ wà ń bẹ̀ títí tó fi pé 31 years. Ibẹ̀ náà ló ti kàwé, ló ti ṣe gbogbo ẹ̀. Ó wá jáde ní 31 years, torí mo gbọ́ interview yẹn lọ́dọ̀ Ayéfẹ́lẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó wá jáde nìyẹn. Ó dẹ̀ sọ pé ẹ̀gbọ́n bàbá òun lẹni tó ní poultry tó ti sọ pọ́n mú un. Wọn ò dẹ̀ sọ nǹkan tó ṣe tán fi gbé wá sí police station. Nígbà tó dẹ̀ máa wá wò ó tán ni ó ní wọ́n gbé ẹyin crate méjì, wọ́n dẹ̀ gbé ẹdìyẹ wá pé wọ́n ní nǹkan táwọn jí nìyẹn. Ó dẹ̀ sọ wípé ọmọ tí wọ́n sọ, tí ó sọ nínú gbogbo àwọn márààrún tó mú, ọmọ kan ṣoṣo tó sọ wípé òun ò mọ̀, òun ò sí lára àwọn, ó ní ọlọ́pàá náà tọmọ yẹn ta. Ó ní ọlọ́pàá náà ti ọmọ yẹn ta.
Ó nítorí pé ọmọ yẹn bẹ́jẹ̀ ṣe ń jáde nímú ẹ̀ ló ń jáde nídìí ẹ̀ ló ń jáde, òun lòun máa ń nu ẹ̀jẹ̀ for days, lòun fi ń nu ẹ̀jẹ̀ nílẹ̀ẹ́lẹ̀. Ó ní ọmọ yẹn, ìtorí ẹ̀ pé ọmọ yẹn run mad. Ó dárúkọ bọ̀bọ́ yẹn ló ń pè ní bọ̀bọ́ yẹn gangan ní Sunday, bọ̀bọ́ tán lọ́lọ́pàá náà yẹn ní Sunday. Ó ní bó ṣe ń nàná náà òun o, ó ní bọ̀tò òun dẹ̀ ń sọ fún Ọlọ́run pé ẹjọ́ kú tán dá fún un, tó bá jẹ́ pé òun mọ̀ nípa nǹkan tán náà òun jí ọ̀pá òun, tóun ò bá dẹ̀ mọ̀ nípa ẹ̀, kí Ọlọ́run yọ òun. Ó lóun dẹ̀ dúpẹ́ fọlọ́run yọ òun. Nǹkan tèmi kàn ń lọ ni pé àwọn màmá tó sọ̀rọ̀ tán nísìnyí, àwọn sọ̀rọ̀ yọ̀kọ́ sọ̀rọ̀ lánàá náà àbíjẹta, torí mo try láti pè wọlé, mi ò ráyè wọlé. Wọ́n sọ wípé kì í ṣojú lásán, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yóò ṣojú lásán, torí dàbí pé ẹ̀gbọ́n bàbá ẹ̀ yẹn sì wà ní after boy yẹn, àwọn ọ̀yẹ́ ẹ̀, gẹ́gẹ́ bí màmá mọ́mì wa tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ti sọ, tí Ọlọ́run bá gbà láyè, tí ó rí àyè, ó lọ ṣe nǹkan tán ní kó ṣe yẹn. Ọlọ́run àgbàdo ọwọ́ ayé ò ní tẹ̀ kankan ní wa tọmọtọmọ.
Àmín. Àmín o, àmín Ọlọ́run, àmín, àmín, àmín.
Àní bọ́ sí kòtò ayé lágbára Ọlọ́run.
Àmín Olódùmarè.
Àní bọ́ sọ́wọ́ ayé pẹ̀lú Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Ọlọ́run aṣáájú wa.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run. Ṣẹ́rí lọ́rọ̀ ti Mohbad?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run fọwọ́ lẹ́rọ̀ ń wòran.
Ọlọ́run fọwọ́ lẹ́rọ̀ ń wòran.
Ó ṣe bẹ́ẹ̀ ni, Ọlọ́run fọwọ́ lẹ́rọ̀. Nígbà tí Ọlọ́run bá dé, wàláyà wa yìí náà làwọn bá gbogbo wọn káànú, gbogbo àwọn tó mọ̀ nípa kú Mohbad títí mọ̀ ya Mohbad á jìyà. Wọ́n á jìyà pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run. Ọlá orígun mẹ́rẹ̀ẹ̀rin tó ti ń ké wútúbà lálẹ́ ní èní yìí, ọlá wútúbà tó ń ké lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé yìí, Ọlọ́run, wọ́n á jìyà. Ọlọ́run máa mú gbogbo wọn pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ dẹ̀ sọ fún bàbá Mohbad kan ṣọ́ra. Ọlọ́run á ṣọ́
Alájà sọ fún wọn.
Ọlọ́run aṣọ gbogbo wa. Aláàjì náà dẹ̀ rè kọ́ fẹ̀mí ṣọ́nà.
A máa sọ yẹn fáwọn fúnra wa.
Ọlọ́run á bá aṣọ wọn lọ, á bá aṣọ wọn padà.
Àmín.
Nǹkan ò ní ṣe wọn, kò ní ṣe àwa náà. Àwa náà máa padà wá kí wọn káàbọ̀ ní pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín mà.
Lágbára Ọlọ́run.
Àmín mà.
Ọlọ́run á ṣàánú gbogbo wa.
Yes ma.
Orúkọ ẹ̀ tí náà ti ń pè tí ìyá ẹ̀ kú.
Ṣé ké wà?
Kárí mi K1 adìyẹ òkú rí.
Mo ti ní kálájí Kọ́dí lọ kí o, mo ti ní kálájí Kọ́dí lọ kí ní next week.
Ẹ ayé bọ̀bọ̀ ni, ayé bọ̀bọ̀ kọ́ lọ kí kí lórúkọ ẹ̀, DJ Bajé, kí DJ Bajé lọ kí. Kí DJ Bajé lọ kí. Ọlọ́run á ṣàánú ẹ, sọ fún DJ Bajé kó lọ kí o.
Ó dà, ó dà mà.
Gbọ́dọ̀ má lọ.
Ó dà mà.
Ọlọ́run á ṣàánú gbogbo, àdúrà wa gbà o.
Àmín mà, ẹ ṣeun mà.
Àní bíbànújẹ́ lágbára Ọlọ́run.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò mà.
Kò tá a fẹ́ justice for Mohbad, justice for all.
Ẹ ṣeun mà.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé. Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè. Quadri Hamzat látọkùn ètò. Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè. Quadri Hamzat látọkùn ètò. Èyí yàtọ̀. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú. Èyí yàtọ̀. Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú. Tọ́lú tọ́.
Alhaji Quadri ní ká máa fi yẹn dágbére fún abala kejì ti ètò yìí, ètò wa, ètò current affairs. A kí gbogbo ilé pátápátá o, a kí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa bẹ̀rẹ̀ ètò yìí àti ẹ̀yin tí àjọ mẹ́tò náà wá sí parí pátápátá la kí pé ẹ ṣé o. Ẹ̀yin tí ẹ ń gbọ́ wa tí ẹ pè wọlé àti ẹ̀yin tí ẹ pè wọlé tí àjọ darapọ̀ mọ́ ètò yìí, a kí pé ẹ ṣé. Àti ẹ̀yin tí ẹ máa padà wò lórí YouTube wa la kí pé ẹ ṣé. Kó tó dìgbà tí àjọ máa pàdé ní abala ti current affairs apá kejì láti iléeṣẹ́ yín, iléeṣẹ́ wa, iléeṣẹ́ QH Radio tá a fi kalẹ̀ sáàkàrà tá à ń tàn káàkiri gbogbo àgbálá ayé là ń kí yín pé ẹ ṣé o. Ẹ máa farabalẹ̀ kẹ́ ẹ máa gbórin lọ́lọ́kọ̀ọ́jọ̀ kan fún ètò ẹlẹ́ẹ̀kejì kó tó wáyé. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí láti
Hey, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀rẹ̀, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá Wà ní ìpele yìí máa jẹ́ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Luciana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +1 346 716 1815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.